Ṣòfò mọ́ ní orí òkè yìí. Á ti ṣe program, á dẹ̀ tì mọ́ parí. So àwọn tó máa ń dé láago 11, 11:30, wọn ò ní bá èèyàn kankan ní ibi. Òǹkàkó ti lọ ibi iṣẹ́ rẹ̀. A ní láti máa dúró dè wọ́n. Ẹni tó bá ní nǹkan ṣe, tó bá dọjọ́ Tuesday, á wá sí church, á tètè wá. Ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo wa a máa mú iyọ̀ kọ̀ọ̀kan lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ti délé lénìí tàbí lọ́la, lọ ra iyọ̀ sachet kan kó wá fi sí gbèrè ẹ níbi tó ń gborí sí. Tó bá pé ìwọ àtọkọ rẹ lẹ́jọ́ ń sórí bẹ́ẹ̀dì kan náà, tó dẹ̀ mọ́ pọ́kọ́ ẹ máa máa complain pé ewo tó ń ti yọ̀ báyìí, bóyá ìbáṣepapọ̀ tó dán mọ́rùn sí láàrin yín, tàbí ẹ̀ ń fura síra yín, tàbí kò kàn tí ẹ mọ̀ pé òun lọ bí àdúrà. Iyọ̀ yẹn tó máa ṣe ni pé wàá mú un sí abẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. O lè fi abẹ́ bẹ́ẹ̀dì bọ̀ tó ẹ kọ́kọ́ ẹ cooperate pẹ̀lú ẹ tó understand, ẹ fi sí gbèrè yín, yóò ṣiṣẹ́ fún gbogbo ilé kọ̀ọ̀kan ni. Ìkan ti tó fún ilé kan, kì í ṣe dandan kẹ́ ra iyọ̀ tó pọ̀ wá, ìkan fún ilé kan. Tó bá ti fi rọrí, a fẹ́ fi ṣiṣẹ́ ńjọ́ mẹ́jọ òní. Olúwa ti fi adùn sáyé àwọn kan lórí òkè yìí. Ìgbà tá a máa ń ṣe iṣẹ́ irú àwọn iṣẹ́ wọ̀nyí létà tá a bí sí, àwa stop ẹ̀. Ọ̀tọ̀ Olúwa sọ fún mi pé àti dìde yín ò ní kí n mú gbọ́ fún yòókù ọdún yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oṣù yìí ló pé ọdún 10 tí Ọlọ́run pè mí sí ilé tí mò ń ṣe lọ́yìn. Ẹ àpérò rẹ̀, ṣùgbọ́n mo sọ fún yín, tí Ọlọ́run bá dẹ̀mí wá sí, tí Jésù bá fa bọ̀ ẹsẹ̀ yìí, ìgbà tá a bá fẹ́ sọgbọ́n ọdún, tó bá sì wà ń bí, tó bá rẹ̀ pé o ti travel lọ lóyìnbó náà, wà á tibẹ̀ wálé. Tá a bá fẹ́ ṣe ogún ọdún, a máa dáná, a máa ṣe oúnjẹ, ṣùgbọ́n ọdọọdún la máa máa rántí ohun tí Ọlọ́run, níjọ́ tí Ọlọ́run bẹ̀rẹ̀ pẹ̀lú wa lórí òkè yìí. Mo sọ fún yín pé kì í ṣe ojú ẹsẹ̀ ni a dá church sílẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, bí ọdún 3 sẹ́yìn la tó bẹ̀rẹ̀ Sunday service. Kórè wa náà dẹ̀ ń bẹ́ wájú wa, November ní kórè. Kí ni mo pè ó? Sunday tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá la máa ṣe kórè. And then a máa ṣètọrẹ àánú bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. A máa ṣe ju tọdún tí ó kọjá lọ. But ìwọ tó wà níbí, mọ́ rí rẹ bí ẹni tó fẹ́ wá gba nǹkan, rí rẹ bí ẹni tí ó fi ilẹ̀ fún àwọn tí wọ́n nílò. Nítòsí kù, ó sì kó oṣù mélòó báyìí, oṣù 3 tún lé, ó sì lè dìde. Ó sàmì. So ẹ jẹ́ ká fi sọ́kàn, ìkórè tó máa lágbára ni. Mo ń plan rẹ̀, ó ṣeé ṣe kí n pe olórin tí kí n wá olórin kan pè tó bá ṣeé ṣe. Because n tí mo máa ń rò rí, kì í ṣe pé ńlówó tí ń fi polórin, ṣùgbọ́n mo máa ń rò pé kí n fún àwọn tí bí ń pa kán fi jẹun, ó pè mí ju kí n lọ ná 1.5 million fún Tọ́pẹ́ Àlàbí, torí mo like Tọ́pẹ́ Àlàbí, mo like orin ẹ̀, mi like ẹ̀, mo like orin ẹ̀, torí yẹn lọ́mọ mú gbọ́n sìn pé dáàdì ní èmi rè òríra wá rí, but mo like orin ẹ̀, orin ẹ̀ dáa gan. Ìgbà kan wàá fún anírú orin yẹn bí ọjọ́ yẹn náà kó jó, but 1.5 million ó pọ̀. Ah, tí n bá fi ra ráìsì tí mo dà mọ́ ní last year, 38 37 38 bag of rice náà, a dẹ̀ tún náwó rẹpẹtẹ tá a fún wọn pé kán fi wọ́n mọ́tò padà lọ bí wọ́n ti wá. So irú owó yẹn kí wọ́n á ní mo fẹ́ polórin sẹ́yìn pé bí ẹni pé mi ò mọ tí mò ń ṣe ni. And then but tó bá yọ ọ́ lẹ̀ lọ́dún yìí, tàbí tí àwọn ọmọ mi káàkiri lórílẹ̀‐èdè tí wọ́n bá pọn nípa àwọn fẹ́ bá a pè é, àá fẹ́ bẹ́ẹ̀. Ìyẹn tá a bá ti rí owó àwọn tí a fẹ́ tọ́jú, àwọn tá a fẹ́ ṣàánú.
àánú máa wà lọ́jọ́ náà. Yàtọ̀ sóúnjẹ, àwọn ìtọrẹ àánú kan wà, àwọn kan wà tá a ti wò pé àwọn ilé ìdá ọmọ ìjọ wa lélẹ̀, ilé ìdá látijọ́ tán ti ń wá, wọn ò fún pírọ́blẹ́mù. Ìyẹn nìkan kọ́, wọ́n máa ń tán ṣe, a máa ta wọ́n lọ́rẹ. Yóò ṣe rí, ó lè sọ pé wọ́n ni torọ́lọ́ ni ó yan àwọn yẹn. So ẹ jẹ́ ká fi sọ́kàn. Mo gbàdúrà pé gbogbo yín lẹ́ rí àánú. Ìgbàkigbà tí mo bá ronú ìgbà tí mo bẹ̀rẹ̀, tí mo ronú bí mo bá dé, mo máa ń sọ pé ni mi ò wà bákan náà mọ́. Mo bẹ̀rẹ̀ nínú gbèsè, but mo ti dẹ́n tí ń bá àwọn èèyàn san gbèsè. Kì í ṣe pé ó wàá jókòó pé kí n bọ́ san gbèsè ẹ o, mo kàn ń sọ ni o. Àwọn tí mo ti bá san gbèsè ti pọ̀ jù. So ìkórè la fẹ́ ṣe bẹ́ẹ̀ san gbèsè lọ́lọ́ta wa yìí. Hallelujah. Owó tí mo jẹ wọnú pé yóò wọ ₦10 million. And then Ọlọ́run bá mi san. Ìwádìí pé Ọlọ́run bá mi san nìkan, Ọlọ́run tún wá dúró tì mí, ó tún tì mí lẹ́yìn, kò jẹ́ kí n ṣubú, kò jẹ́ kán sọ pé kò wá tán bí. Ìmọ̀tọ́ta gbà lórí mi pọ̀ gan. Àwọn tá a ṣe lóore gan kọ́ tó lóore dìbí máa lọ́wọ́, tí wọ́n ń lé wá kiri, sínú wọn ò dùn, tí wọ́n sọ pé àwọn pa ni, àwọn pa ni. Ẹni tí ò da ò lè pẹ́, ẹni tí ò da kò lè pẹ́. Because nígbà mìíràn tẹ́nìkan máa ń sọ pé òun fẹ́ pẹ́, tóun lọ dẹ ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ nìkan ló dóhùn. Ẹ̀ńdẹ́ tí n bá ronú gbogbo ìrúsókè àwọn pásọ̀ sí mi tàbí àwọn olùsọ tínú wọn ò dùn pé ta ni jẹ́sẹ̀ lẹ́gọ̀sù, ẹ lọ mú wá, ẹ lọ ta ni, ta ni ó mú níbo síbo. Èmi ò ní dẹ́ kọjá àyè ara mi, mi ò ń kọjá àyè ara mi. Tí n bá ronú gbogbo nǹkan wọ̀nyẹn, mo kàn mọ́ ń dúpẹ́ ni pé Olúwo ṣe. Tí n bá tún wá rántí gbogbo ìgbà tí bí mo ṣe ń jìyà ẹ̀ náà, Ọlọ́run tún dúró tì mí, ó ń jà fún mi. But ìtàn ayé mi ti yí padà. Tí wọ́n bá sọ fún mi pé mo lè gbé ilé gidi láyé, màá ní irọ́ ni. Pé o lè gbé ilé gidi o, màá ní irọ́ ni. Ilé ìgbàlódé, màá ní irọ́ ni. Tẹ́nìkan bá sọ fún mi pé inú ilé tí màá gbé ó máa ní tiles, pé màá ní irọ́ ni. Mo sọ fún yín last time, mo ní sábò mo ti lọ ra àga tí mo kó nu ilé mi níbi mò ń gbé. Ẹrù tí mo kó wá láti jẹ́jẹ́ jẹ́jẹ́ lápẹtẹ́ ń bí òní mo kó délé tó mi lé mi kó mbẹ́. The same ẹrù yẹn tá ń lò nílé jẹ́jẹ́ yẹn là ń lò mí kó tó di pé omi rù mí, ó rù mí yọ jáde. Ìgbà tó mi rù mí yọ jáde, àṣọ Ọlọ́run fẹ́ fi yọ mí ni, because iye mi ti ó ti ó mọ̀ bí èèyàn ṣe máa ń ronú. Mo ti rò pé ibi tí màá gbé títí ayé mi rè, kí ṣe pé mi ò rówó, mò ń rówó, but mo ń ṣètọrẹ àánú. Ìkejì ni pé mo ń rò pé ebi ń pa àwọn èèyàn, kí ni mo fẹ́ kọ́lé sí? Ngbómi rú mi jáde báyìí, mi ìwà ó ti mọ́ rú mi jáde tipẹ́ tó rú mi jáde báyìí, kò sọ̀gbọ́n tá a fẹ́ dá. Ẹ̀yin tẹ́ wà ń bí, mo fẹ́ kẹ́ ẹ rí nǹkan kan gbà lọ́dún yìí. Mo fẹ́ kí Ọlọ́run ó ṣe nǹkan kan láyé yín. Bí omi ṣe lé mi lé, mò ń wò pé mo fẹ́ gbé gbà. Gbogbo tí mo nílò wọ 150,000, because mo ẹsẹ̀ lọ béèlì àwọn èèyàn ní sẹ́ẹ̀lì ni. Kí ni wọ́n ṣe? Mo jẹ gbèsè. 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 Gbèsè pọ̀ rẹpẹtẹ. Mo dẹ̀ lọ station, mo dẹ̀ lọ gba gbó wọn, mo dẹ̀ ń san gbèsè wọn, mo dẹ̀ ń san gbèsè wọn, mo dẹ̀ òjijọ́ kẹta ẹ̀ lọ́lọ́mi ní òǹdé. Ó dẹ̀ lé mi lé. Mi ò regret because mo níbi mo ń lọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, ìgbà tí ìtòsùn kan, àwọn tí Ọlọ́run ti lò mí fún wọn gbọ́. Wọ́n sẹ̀ǹdí ilé pé kí n lọ kọ́lé mi. Wọ́n sẹ̀ǹdí owó tí mo fi lè kọ́lé ńlá. Mo tún ń ro àwọn tí ìyà ń jẹ, àwọn tẹ́bi ń pa, àwọn tó wà lójú kan, àwọn tó ń wó bí wọ́n fẹ́ gbégbà. Mo wá rò pé kí n mo lè sìn, mo wá ní wẹ́, mo wá ra kọ́lé kékeré. Ṣé ẹ mọ̀ pé kómi ó tó dé, mo kọ́ fún church ọmọ kékeré ni. But inú ilé tèmi ń gbé, omi máa ń lé mi lẹ́ẹ̀mẹ́ta lọ́dún. Látọdún tá a ti kó dé bíi ẹ̀ẹ̀mẹ́ta ní lọ́dún, àá sà wá ṣọ́ọ̀ṣì, àá sà padà síbẹ̀. Mi ì ronú pé mo fẹ́ kọ́lé. Bí mo tún ṣe rówó báyìí, mo sáré kọ́ church ọmọ eke. Lẹ́yìn ìgbà yẹn, mo kọ́ gbogbo, mo kọ́lé àánú, mo kọ́ tọ́lẹ́ẹ̀tì, mo kọ́ store, mo kọ́ yàrá, mo sá ṣe gbogbo ẹ̀. But mi ì ronú pé omi ń lé mi. Ìgbà tó mi yẹn wá dé, mo á rò pé tí mo bá fẹ́ kọ́lé mi, mo kàn wálé tí mo fẹ́ rẹ́ǹtì. Mo ti délé kan ládùúgbò Ìládé Ọ̀sùn. Ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé sórí adé rẹ gbọ́dọ̀ sùn ta sá, só gbọ́dọ̀ sùn ta. Ẹ̀yìn ìgbà yẹn, ọmọ tó kọ́lé ọmọ èké ni, tọ́mọ ẹ bá já pure water lẹ̀, báwo ló fẹ́ ṣe? Mo kàn pẹ́ ẹnu ni pé ké kò sí tí mo fẹ́ ṣe, ọgbọ́n tí màá dá kí mo lè ṣe. Mo wá rò pé ilẹ̀ tó wà lẹ́yìn mi, àwa la ní gbogbo ilẹ̀ tó wà lẹ́yìn ilé, àwa la ní gbogbo ilẹ̀ yẹn, máa bóyá kí n kọ́lé bẹ̀. Mo tún wá rò pé tí n bá kọ́lé yìí, ọjà àwọn èèyàn, àwọn tí mò ń tọ́jú, ebi ó pa wọ́n. Tí n bá ní mo fẹ́ kọ́ láti foundation báyìí, iye mi kàn sí ni pé níbi o kọ́ fún church ọmọ èké yìí, ilé ló yẹ kó kọ́ fún rẹ̀ ńgbà náà. Ṣùgbọ́n torí pé o fẹ́ràn mi, o ń ṣiṣẹ́ fún mi, o fi tèmi síwájú, torí ẹ̀ ló ṣe kọ́ fún church. Ọ̀ya, mo ṣe náà sọ di two bedroom flat nu, láti three bedroom flat bọ́ two bedroom flat. Ìgbà tí mo dé two bedroom flat yẹn, àti kọ́ńkọ́ pé mi ò lè wọ lé ọlọ́gbọ́n ọmọ. Àwa ṣe gbogbo ẹ̀ pé ah, bó la fẹ́ ṣe. Lẹ́yìn tá a ṣe ilé ìtàn, mo kó síbẹ̀ nínú eruku, mo kó síbẹ̀ because ah, letters kò sówó, because àwọn mo máa ń ro tàwọn tó kù díẹ̀ káàtó mọ́rọ̀ ayé mi. Ìgbà míì, àwọn kan máa ń pè mí, wọ́n á send message kí n fáwọn lówó. Ẹni àwọn yẹn ní problem. Ẹnìkan ni mo ṣe mistake fún 5,000, mi ò mẹ́rí. Ìmí inú wọn màá ní kọ́ lọ church wọn, kọ́ lọ gbowó mbẹ́. Báwo lọ bàbá ọmọ ọlọ́mọ ó sì máa disturb bàbá bàbá ẹ́? Kò possible. Ibì kan ló ti ń jọ́sìn, lọ síbẹ̀. Tó bá ní crisis, lọ síbẹ̀. Ìrírí tá a ti ní ti pọ̀, á dẹ̀ mọ́ ní tí táìkù ni bó ṣe mọ́ rí nìyẹn. Àti ráwọn tán lọ ọdún kan bí nítorí owó, wọ́n dẹ̀ gbowó tán, wọ́n dẹ̀ sá lọ. Ok, ṣé ẹ wà máa rán mú títì ni? Many many people bẹ́ẹ̀ láti rí ọ̀pọ̀ náà, nítorí wá ti rí ti pọ̀. Ìgbà míì tó bá débì kan, wàá wọlé wò, wàá wò. Ìgbà tí wọ́n á ń kọ́lé yìí, wọ́n á ní kán ṣe ánsàṣe gbogbo ẹ̀. Létà ìgbà táìsì kórè, Ọlọ́run ti ràn mí lọ́wọ́, mo lẹ táìsì fúngbà àkọ́kọ́ tí ń gbélé táìsì. Ṣó mọ̀ pé inú ilé yìí, owó tí mo fi tọrẹ ó lé ní ₦150 million. Mo dẹ̀ ń gbénú omi, mo ń gbélé inú omi, and then mi ò máì tó mi ò bá rú mi jáde níbẹ̀ níbẹ̀ náà lẹ́sìn mọ́ bá mi. Mi ò máì, torí kíní kan wà tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá fi tọ́lọ́run síwájú, ẹ sì máa pàpà jèrè. Mo máa ń sọ fún ìyàwó mi, màá ní torí pé kò ètò lásì nathan, kò ètò ní àwọn tá a fẹ́ kán jẹ́nu nǹkan wa pọ̀ náà, nítorí pé kí ètò mo ní tó bá pẹ́ tá a bá ń tẹ̀síwájú, á tó, á ṣẹ́kù. Kì í ṣẹ́kù o, torí yẹn ló máa fi ti báyìí kò tẹ̀ sí ṣẹ́kù, ó sì máa tó máa ṣẹ́kù. Bó ṣe mọ rí nìyẹn. Ṣùgbọ́n bó bá kọ́ ń ṣe, yóò ní lára, kò ní rọrùn, á dàbí ẹni pé ògbọ́n. Gbogbo àwọn tó máa ń dà ọ́ yẹn, àwọn lọ́lọ́run máa fi ṣe àtẹ̀gùn ògo rẹ̀. Ntí ò yí ọnu, ó ṣe yàn lórí ọ̀dọ̀ ọwá ló ṣe mọ́, ó ní gún òkè, ó ní dókè. Ẹnu pé tó bá fẹ́ ṣe, wàá wo wájú, àwọ̀ ẹ̀yìn kó tó ṣe. Àwa ń dábẹ̀. Ká ní pé chọ́ọ̀chì yìí ni wọ́n kọ́ bẹ̀ yẹn, wọn ò ní jẹ́ ń dábẹ̀. Wọ́n á ní ta kọ́ chọ́ọ̀chì ọmọ èké ìwọ dáàdì ẹ lọ rẹ́ǹtì ilé ni o, torí adáwó kọ́ ni o. Wọ́n tí wọn ò lówó ń bẹ̀ mí mọ́kọ̀. Wo bí chọ́ọ̀chì ṣe tóbi tó yìí, èmi lọ́lọ́run ló ti mú kọ́. But mo sọ fọ́ọ̀mù àtìyàwó mi, àwa kọ́ la ní o. Kì í ṣe property wa, ẹ̀yin lẹ ní. Ọlọ́kàn ló ń gbé kí n kọ́jọ fún yín ni. But kò sọ ọmọ ìjọ kankan tó lè dúró pé globe ló ń rà síbí. Níbo? Bí mo ṣe ń gbáyè mi nìyẹn o. Mo máa ń gbáyé bí ẹni pé mi ò níyàn. Mo máa ń gbáyé bí ẹni pé ṣé mi ò lè dá nǹkan ṣe ni? Ṣé dandan kọ́ ọmọ ìjọ ọmọ bá mi ṣe ni? Ẹ béèrè lọ àwọn èèyàn tó wá mi. Kọjú sí kejì ẹ pé níjọ́ ló fún mi ní ráìsì kan yìí. Bí léèrè tàbọ̀ fún mi ní ráìsì, ó fún mi lẹ́wà. Ìwọ́gbọ̀n ò ní gbé wá tó rọ̀ mọ́ mo nínú ilé. Ó ní gbé wá, mo ní tí màá jẹ. Àdéhùn èmi àtọlọ́njọ́ tó pè mí ni pé ṣé yẹ ò ní jẹ mí báyìí? Bó o ní ṣe ní dẹrú àwọn wòlíì tán ti wà ṣáájú mi? Because tí yàrá pọ̀, ọmọ tọ́ ní àwọn wòlíì tán ti wà ṣáájú ẹ̀ ká. Wọ́n á mú ọ wọnú ẹgbẹ́ òkùnkùn, wọ́n á mú ọ wọnú ẹgbẹ́ ìmùlẹ̀, wọ́n á lọ́mọ eke ni ọ́, á máa fọ̀nà rẹ̀. Ọ̀nà wo àwọn ìkà? Kò sí wòlíì kankan tí mo déwájú ẹ̀ tẹríba lẹ́yìn tó Ọlọ́run ti pè mí. Because ó ṣe gbogbo nǹkan mi lọ́nà ìyanu. And then oṣù yìí jẹ́ oṣù ayọ̀ gan fún mi, ó jẹ́ oṣù ọpẹ́ fún mi. Mi ò plan rẹ̀, mi nǹkan tí ìrántí ọdún láti ọdún kìíní dé ọdún kẹsàn-án mi ìrántí ẹ̀ rí. Mi ìrántí. Sunday tó lọ yìí ni mo kàn rántí. Mo kàn ń kọrin lọ́wọ́, ń kọrin wàásù ni mo gbó yẹn. Ó pé so rántí nǹkan báyìí, so rántí nǹkan báyìí ni mo wá rántí. But èmi lẹni ẹ̀sìn ní jẹ́jẹ́ ń jò ní. Èmi lẹlẹ́yà tó ń fi ṣẹlẹ́yà ń jẹ́jẹ́. Èmi nìyàwó mi ni gbogbo wọn máa ń bú pé bọ́kọ ẹ sọ̀rọ̀, ọlọ́pàá lẹ́ni, ọlọ́pàá lọ́la, sọ́jà lẹ́ni, civil defence, so nìkan ni mo pò. Kò sí àwọn tí yóò mú mi rí. SARS ńkọ́, bàbá Gànkú ńkọ́. Mo ti lọ bàbá Gànkú tó yẹ pé ẹni yẹn kàn wá fọwọ́ agbára gbé mi ni. Wọ́n dẹ̀ gbé mi lọ bàbá Gànkú, ibẹ̀ fẹ́ẹ̀ tó ṣọ́ọ̀ṣì. Rúru táìsì náà nà lẹ́bẹ̀ẹ́. Báwo mo ṣe débẹ̀ náà ni kí ni wọ́n bí kí ni wọ́n ṣe? Ó mọ̀ pé mi náà dẹ̀ rí mo ti ń sun sẹ́ẹ̀lì káàkiri ní tipẹ́. Mo ní ọmọ jẹ́ ní 120 ẹ̀rọ náà máa fi ẹ́lẹ̀ sìn. Wọ́n láwọn wèrè gidi, àwọn olè ńlá ni wọ́n máa ń kó wá bí a máa fi ẹ́lẹ̀. Kọ́gbà àwọn tó ní a máa fi ẹ́lẹ̀. Ṣé yẹn la fẹ́ sọ ni? Ọjọ́ tí ò sí retí, Olúwa sọ pé retí sí wa. Ó ní n tó fẹ́ fi ń ṣe. Ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà dáadáa kẹ́ ẹ bọ́. N tí mo rí lórí ọ̀rọ̀ ara mi ni pé nígbà tí ìyà ń jẹ mí, wọ́n máa ń fún mi lópin lọ fi ṣiṣẹ́ ni mo fi jẹ gbèsè tó pọ̀. But tí ń gbà mo wá dìde níwọ̀nba, mo sọ fọ́lọ́run pé Olúwa, báwo mo fẹ́ ṣe? Tó o mọ̀ pé mi ì ní ẹnìkan tó jẹ́ permanent olùrànlọ́wọ́. Mi ò ní dí sí mo ṣe mọ́ sọ̀rọ̀ pé tí n bá kàn dédé nídìí 50,000 tí mo lè pè, mi ò ní o, mi ì dẹ̀ wá, mi ì fẹ́. Tọ́lọ́ ń bá dọ̀ lóhùn, ràn mí lọ́wọ́. Tọ́lọ́ ń bá fọkàn ràn mí lọ́wọ́. Tí mi bá kiri nu, kì í ṣe pé ẹnìkan wà torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé à ń gbé ń bì láì fi ọlọ́lá máa ṣègbẹ́kẹ̀lé wa. Àwọn olóṣèlú máa fi ṣègbẹ́kẹ̀lé. Níbi orúkọ ti dé ní Ọ̀yọ́ State, tí n bá ní mo fẹ́ rí Ṣèyí Mákindé, ó lè ná wọn ní oṣù kan tí ó fi rí mi nì máa rí. Bọ́ kí mo fẹ́ wà lọ fún, mo ní ẹnìkan tó ju gbogbo wọn lọ. Mo lẹ́ni tó ju Buhari lọ, mo lẹ́ni tó ní ju Tinubu lọ, mo ní ẹni tó ju Àtìkù lọ, mo lẹ́ni tó ju gbogbo gómìnà 36 state lọ. Kí ló orúkọ rẹ̀? Jésù. Tẹ́ ẹ bá ti níyẹn, ohun gbogbo lẹ́ni. Jẹ́ sọ fún ẹ, ní gbogbo ọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí, kò sí àwọn ọlọ́lá tí ò tí ì dọ́dọ̀ mi, kò sí àwọn olówó tó dọ́dọ̀ mi, bó tí mi ò fẹ́ra mi wọ́lẹ̀ wájú wọn. Kò dẹ̀ sí ọlọ́lá kan tí mo wá lọlé ẹ̀rí bí mo ṣe mọ̀ wọ́n tó. Kò dẹ̀ sí ọlọ́lá kan tí mo lọ patí ẹ̀rí ọ̀hún ní fi lọ mi tó náà pé mi ò ní interest. Ẹ dádì, ẹ wá ilé ta ni ẹ̀gbọ́n bá lè fẹ́ Adétúnjì Ògúnwùsì. Ìgbà tí mi ẹjọ́ wà tó mọ́ wá bí olọ́tọ́ ẹ, àbúrò rẹ̀ lọ́jọ́ ọba, nọ́mbà 4 rẹ̀ lọ́jọba tán bílẹ̀.
Òun lolówó àkọ́kọ́ ilé wọn. Ìgbà tí ntọ́jọba ẹ̀ sí wàmpólì ní Adétúnjì Ògúnwùsì ti ń ra mọ́tò tuntun fún bàbá àtìyẹ́ ẹ̀, brand new car. Èèyàn ńlá ni. And then ó wá sálápàdé pápàdé mi. Meanwhile, mo ti bá pàdé Mọ́kọ́lá rí, tani wọ́n á jíṣẹ́ fún ní Mọ́kọ́lá barracks. And then mo lọ kí n tó lọ bẹ̀ pẹ́ because mo ń dáwọn èèyàn lò lábẹ́lé. Bàbá Akíndóyin ló wà bẹ́ẹ̀ ńgbà náà. Bàbá Akíndóyin bẹ̀rẹ̀ sí ń pè mí, "Ruben, Ruben, máa bọ̀ náà, máa bọ̀, ẹni tí fẹ́ dé." Mo ní, "Bàbá, mo ń dá àwọn tálíkà lóhùn, àwọn tálíkà lọ́lọ́run mi sí." N tó jẹ́ kọ́rọ̀ mi kó tètè yá mi nìyẹn. Tí tálíkà bá dìde, tán bá gbé, tọ́lọ́ ń bá gbé dìde, wọ́n máa ń mú orí jolówó lọ. Olówó lè ní 35 wòlíì, yóò láàfà bíi 50. Ṣùgbọ́n tálíkà, ṣé bí ẹ ń bá lówó ni mo ní wòlíì pọ̀, pàápàá wòlíì wa tòní tó yẹ pé ebi ńlá, everybody fẹ́ make, ẹ fẹ́ lo mọ́tò ńláńláńlá, wọn ò fẹ́ dúró di iṣẹ́ wọn, wọn ò fẹ́ jèrè níbi iṣẹ́ wọn, wọ́n sáfẹ́ járe olórí kan wọ́n fi bó tiwọn. Lẹ́sẹ̀ ní tán kó bá ń sà káàkiri, lẹ́sẹ̀ rí mọ́tò tí ń tẹ̀lé wọn kiri. Ẹ̀dùn náà, àwọn wo tán kó mọ́tò kiri, mọ́tò mélòó náà ní gan? Gbogbo wọn tán máa ń kó mọ́tò kiri yẹn, tí mọ́tò wọn lọ rẹpẹtẹ, wọn ò ní mọ́tò tó mi. Ntí mo tọrẹ nínú ọdún àtọ́nutọ́ lọ, ó ju mọ́tò tán fi ń tẹ̀lé wọn lọ tí n bá kà á, because mẹ́rin, márùn, mẹ́fà ní tẹ̀lé wọn, mo ní jù yẹn lọ tí mo ti fi tọrẹ fáwọn èèyàn. Tí n bá fẹ́ jáde, tí n bá fẹ́ káwọn èèyàn kó mọ́tò 25 tẹ̀lé mi, wọ́n á kó tẹ̀lé mi. But kí ni mo fẹ́ gbà ń bẹ̀? Epo tí ń rà sínú ẹyọ kọ̀ọ̀kan ń kọ́. Àwọn tí mò ń tọ́jú tẹ́rí tá à ń kúnwó fún lórí rédíò, báwo la yẹ àwọn tá à ń tọ́jú ń kọ̀rọ̀ náà, báwo ní ṣe rí tí wọ́n ràn lọ́wọ́? Dírẹ́fà méjì ń bo ní tìrówó dírẹ́fà méjì káàsùn pé èèyàn san 35 35,000, kò tó àwọn yẹn náà ná o. Ká ní kò ń lẹ́ ń san, bó ní yóò ṣe help àwọn tí mò ń help? And then gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìdí tá a fi ń ṣe é torí pé a fẹ́ dọ̀run kẹyìn. Ẹ̀yin tẹ́ mọ̀ pọ́lọ́n lè ṣe tí ń lé ní ẹ̀ka, hallelujah. Mi ò ní olówó nígbẹ́kẹ̀lé kankan dòní. Mi ìlẹ́ni tí mo lè pè àti nílùú òyìnbó àti Nàìjíríà o, tí mo lè sọ, "Hello, jọ sáré fún mi 50,000." Mi ní ọtí mo lọ́lọ́run tó ju gbogbo wọn lọ. Èmi ò ń wá yàn, mi ò ń délé yàn, mo ń bá tèmi kiri ni. Ṣó mọ̀ pé akódébí tán ibẹ̀ há wa, but mo ń fayọ̀ gbébẹ̀ kò pẹ́ ni mo kọ́lé mi. Ṣó wá rí i pé gbogbo ẹ̀yin tẹ́ obìnrin tí ẹ wà ń bí, ẹ láforítì fọkọ yín. Ẹ̀yin ọkọ, ẹ understand in time tí ara bá ní gbogbo ọkùnrin tára bá ń ní lóbìnrin máa ń gbé gbóná fún. Ẹ máa understand ìforítì tán ní pẹ̀lú yín, ẹ má bàjẹ́. Ẹ ní ìforítì pẹ̀lú ọkọ yín. N tó bá lé ó dẹ̀ ni, kò sí iye owó tẹ́nìkan fún ọ tí ò ní tán. Ntí ìtàn ní kọ́ lóun ó fi ọ́ mọ ọ̀nà àbáyọ. Àwọn ọ̀tá tí rí tí mo fẹ́ jẹ́, wọ́n fàsìkò mi ṣòfò, ṣùgbọ́n mo ṣàdúpẹ́ pé àṣà sì wà láyé. Because ká ní pé age tí mo bẹ̀rẹ̀, bíi 20 years tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nígbà náà, ká ní pé ìgbà yẹn ni ọ̀nà ó ti jìn, ṣùgbọ́n ogun afàsìkò ẹni ṣòfò. Síbẹ̀síbẹ̀ wọ́n pàpà lé mi sínú ìjọ Cele Gospel. Níbi mo kọ́ ti ń ṣiṣẹ́ 1990 gbà yẹn, ẹ̀ṣọ́ ọmọ tí mo ní trọ́sà méjì, ẹ̀wù mẹ́ta. Ó nídìí, ó ní kí ni ó fà? Mo ní torí pé Jésù ò ní pẹ́ dé mọ́. Ọlọ́run ló yọ mí kò ń bẹ. Tí ọba yọ mí náà ni bí n ṣe máa gbáyé nínú òórùn. Ta ló sọ fún pé kẹ mọ́ sàkọ bí ọmọ Kristi? Láyé ìgbà kan ní gbogbo yẹn pọ̀, màá ní mi lé ní mọ́tò méjì, màá ní mi lé ní mẹ́ta. Níbi mo tún wá lè dé tán, mọ́tò bá ti pé méjì, nǹkan tàkàn dànù ni. Ìkan àti ẹ̀wà tó yẹ mẹ́ta ni atagbẹ́ dànù. Abátún fẹsẹ̀ mo dẹ̀ mọ jọ́ǹkù tí ń fi mú ọmọ mi gba skul lọ. Tó bá ti gun mọ́tò, tó bá gun mọ́tò mọ́, nítorí ọkọ̀ wọn béèrè lọ́rẹ̀ mọ́tò nǹkan dádì, mọ́tò nǹkan dádì. Ìgbà àìmọ̀kan lásán ni, àìmọ̀kan ni. Mo wá jókòó lóru ìmú ní Ọlọ́run tí ó lè gbé àwọn èèyàn mi dìde láàárọ̀ kí wọ́n rí ipa rere. Tẹ́ ẹ bá ti dìde, ẹ ti dìde, ẹ lè ṣubú. Mo jókòó, mo rò ó. Táwọn ọmọ mi bá ní, "Daddy, a fẹ́ gun kẹ̀kẹ́," mo ra báṣìkò fún ọmọ mi. Àwọn ọmọ tó yẹ pé ìkan wà nínú wọn tó yẹ pé èrí la fi ń so oúnjẹ fún ní Togo. Èrí tán ìyá wa máa ń sẹ́yìn, òun la fi ń po ògì fún ní, la fi ń po kíní fún Togo, because kò sí. Mo ti tọrọ agbé ní Togo rí, màá lọ máa ṣe bábẹ́ àlà ní Togo tó rọ́mọ mi fẹ́ jẹun, ìyàwó mi náà fẹ́ jẹun. And then gbogbo rẹ̀, Olúwa fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Tó bá wá já sáyọ̀ tán, ó ní máa fẹ̀fẹ̀ kú fẹ́, ó ní máa ṣe. Omijé àánú ó ti sọ̀rọ̀ lórí mi, yóò sọ̀rọ̀ lórí tiẹ̀ náà. So wá romijé àánú yẹn tó bá sọ̀rọ̀ lórí ẹ, ọbúrọ̀ máa láàánú. Ẹ̀yin tẹ́ wà níbí bíi Tuesday 3 sí 4 sẹ́yìn, ṣé bẹ́ẹ̀ rọ́mọ wa kan bí tí ó dìde dìde, tí ọmọ da ṣọ́ọ̀ṣì rú, tí ọmọ rojọ́, ṣé bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ wà níbí, ṣé bẹ́ẹ̀ rí? Mo gbé lọ, mo ti fẹ́ tọ́jú ẹ̀. Ó wà láàrin yín bí Sunday, kò dàrin yín rú, ó tún wà láàrin yín lónìí báyìí. Hallelujah o. Kì í ṣe pé kó bá dọ́mọ ọjọ́ mi, ṣùgbọ́n àánú rẹ̀ ń ṣe mí pé, ah ah, báwo lọmọ yìí, ọmọ tó mọ̀wé tó báyìí, ah ah, tí bá ń ṣe ìbò lẹ́kṣọ́rà tí ó dò lẹ́gbẹ̀ẹ́ òmùra nà pé ta ló fà àsìkò ẹ̀ ṣòfò báyìí. Mo ti wá rí, mo ti ṣe spiritual fún, mo ti náà lọ bá ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n ti ṣe tán, mo ti náà lọ wẹ̀. Lẹ́yìn tó wẹ̀, mo gbé lọ, mo ti fẹ́ tọ́jú ẹ̀. Kì í ṣe pé mo ní nǹkan tí mo fẹ́ jèrè lára ẹ̀, kò sí nǹkan kan, ṣùgbọ́n ó gbọ́dọ̀ wúlò. Kíní kan wà tá a torí ẹ̀ ràn wá sáyé, ó gbọ́dọ̀ wá sí mo ṣe. And then bí life ṣe wà nù, but lẹ́nìí wàhálà tá a mọ́ ní lórí ni pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ láwọn church kan, wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní dá sí. Tí ò bá tí ń bá dá sí, ta ló fẹ́ dá sí? Èmi ò wo tàwọn òbí ẹ̀, mi ò wo tẹ́nì kankan, n ta aràn mi mo ṣe. But jẹ́ kí n wá ṣàlàyé kan fún ẹ. Ṣé rí ìgbédìde èèyàn, ó láyọ̀ ta nínú Ọlọ́run. Tó o bá dìde, ó láyọ̀ kì í kún, kì í kún, torí gbogbo èèyàn lọ́mọ kanra mọ́. Gbogbo àwọn tó ń ṣe, èmi ti dáríjì àwọn tó ń ṣẹ̀ mí láti gba mo ti dìde. Mo dì wọ́n ní tẹ́lẹ̀ ni o. Inú mi dùn sí wọn torí ìyà yẹn sì wà lára mi, mo sì ń jìyà yẹn, mo sì ń lérìí ìyà yẹn, mo sì ń rí wàhálà yẹn, torí ìyà tó wà wà lára mi yẹn. Ìgbàkigbà tí n bá ti rántí, torí pé mò ń jìyà, ń lọ ṣe ń rántí wọn, kí ló kàn pẹ̀lú wọn? Báwo máa rántí? Ọlọ́run gbé ọ dìde. Àwọn tó ń fi ọ́ ṣẹlẹ́yà, wọ́n wàá tọrọ owó lọ́rẹ̀ẹ́. Àwọn tó ti kàn lábùkù káàkiri, wọ́n ń bọ̀ àtọrọ owó lọ́rẹ̀ẹ́. Òní lọ́jọ́ ayọ̀ yín, ilẹ̀kùn ó sì fún yín, àánú sọ̀ lórí yín. Kò síbi tá à ń lọ tá a bá ti súnmọ́ Ọlọ́run, ọ̀dọ̀ rẹ̀ náà ní last bus stop. Tá a bá dẹ̀ ti sìn, á rí nǹkan rere gbà. Tuesday program la fi bẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ dábìrà láti bí Tuesday program, Sunday program ti bẹ̀rẹ̀. And then Sunday program wa kì í sọ̀rọ̀ pé ọwọ́ Sùsánà tàbí ọwọ́ Sùsánà, kí ló kàn mí pẹ̀lú yẹn? Èmi wọ́n kàn tí wọ́n fẹ́ jèrè mọ́ wọn, àwọn tí Ọlọ́run fẹ́ gbàlà, tí wọ́n títan ayé wọn yí padà, táwọn náà máa lẹ́rìí nínú àwọn tí ó lẹ́rìí nínú ọdún yìí. Ìwọ ló jẹ́ number one bẹ́ẹ̀. Olúwa wa ní kí n bá ń sọ̀rọ̀ kékeré kan. A máa gbàdúrà 11:30, a máa parí. Ṣẹ́rán tó máa ń dín after 11 kìíní yẹn, wọn ò ní máa bá wa ń bí mọ́, a lè dúró dé yẹn mọ́. Ṣebí ẹ máa ń dúró dowó rẹ, jẹ́ ká pọ̀ díẹ̀ sí i torí kó wọlé ọba wọlé yóò máa dúró dé yẹn. Owó rẹ kí mo fẹ́ fi ṣe. Ìyá kọ́ ni wàhálà mi, Èmi ò tó wọ́ rẹ nítorí owó rẹ dáṣọ sílẹ̀. Ọlọ́run tí mo ń dábìrà yóò dábìrà láyé yín. Ìṣòro pọ̀, ogun pọ̀, wàhálà pọ̀, kéèyàn mọ risk life ẹ̀ láì nídìí, but eventually àdúpẹ́. Ìwọ náà ó dúpẹ́. Jẹ́ ká ka ìwé Jeremiah lénìí. Mò ń bá ń sọ lórí ọ̀rọ̀ àṣẹ lórí àwọn ọ̀tá rẹ̀. Kí ni mo pè é o? Ọ̀rọ̀ àṣẹ lórí àwọn ọ̀tá rẹ̀. Ọ̀rọ̀ àṣẹ lórí àwọn ọ̀tá rẹ̀. A máa gbàdúrà lẹ́yìn tá a bá parí ọ̀rọ̀ yìí. Bọ́ tí n bá ti ń ka kínní, mo fọkàn gbàdúrà. Gbogbo àwọn ọ̀tá yín kan ṣubú. Sórí àwọn ọ̀tá kan wà, àwọn náà burú jù. Òun ló súnmọ́ ẹ jù. Ó ní máa ń fọ̀rọ̀ wádìí ẹnu ẹ̀. Òun ló mọ nẹ́tíwọ́ọ̀kì bó ṣe ń rìn. Asáré gba asáré gbé àgbo lọ́nà ẹgbẹ́. Àwọn ló burú jù o. Ọ̀rọ̀ àṣẹ gbọ́dọ̀ jáde lé wọn lórí. Wo ìwé Jeremiah 30 orí 30 ẹsẹ̀ 16. Jeremiah 30:16. Jeremiah 30:16. Nítorí náà, gbogbo àwọn tí ó ń jẹ ọ́ ni a ó jẹ. Ó àmì rẹ ti lọlẹ̀ jù. Mo sọ pé ọ̀rọ̀ àṣẹ lórí àwọn ọ̀tá tí ń bá ti ń kà á, ó máa ṣàmì gidi. Because ọ̀tá rẹ ò tí ì gbọ́rọ̀ àṣẹ ní ṣe ń pèrè ẹ̀ léèyàn, ló ṣe rò pé òun tóbi. Ọ̀tá tó ń dènà rẹ, tó ń dènà ọmọ rẹ, tó ń dènà ayọ̀ rẹ, tó ń dènà oore rẹ, tó ń dènà ọkọ rẹ, tó ń dènà aya rẹ, tó ń dènà àfẹ́sọ́nà rẹ, tó lòun níjó oníbùjókòó. Ọ̀tá tí ó jẹ́ òṣìṣẹ́ tán tí ò ní jẹ́ òjèrè ẹ̀. Ṣé o fẹ́ fẹ́ràn ẹ̀ lẹ́ni ni? Tàbọ́tà tó fẹ́ sọ ọ́ don stroke, tàbọ́tà tó fẹ́ sọ ọ́ di èrò ojú kan, gbogbo èèyàn kan máa kórè rẹ láì nídìí, gbèsè ọkàn máa wá mi, gbogbo ọ̀tá kan ló dúró ń bẹ. Á sọ̀rọ̀ àṣẹlẹ̀ lórí lónìí, yóò dẹ̀ ṣẹ mọ́ lára. Nítorí náà, ṣó wà mí, gbogbo àwọn tí ó ń jẹ ọ́ ni a ó jẹ. Àti gbogbo àwọn ọ̀tá rẹ, olúkúlùkù wọn ni yóò sì lọ sí ìgbèkùn. Àmì ẹ̀ ń kéré. Àní pẹ́ parí mọ́. Àyájọ́ Bíbélì mò ń fún yẹn. Kí ló ń sọ yìí? Tó bá tó stage kan, a máa ń gbàdúrà fáwọn ọ̀tá dé stage pé yóò mọ̀ pé ìwọ gan o ti bọ́ lọ́wọ́ wọn. Àwọn kan máa ń dénú nídìílé bàbá mi pé kò sí mímọ́ ń lọ. Mo lẹ́yìn orí yóò pè é. Èmi tó yẹ pé mi la rán pé kọ̀kọ́ gbórúkọ bàbá wa lárugẹ, ìwọ kẹ̀ ẹ̀yìn kẹ̀ níbo ẹ fẹ́ gbégbà. Àìdúró ni. Àwọn kan súnmọ́ ẹ, wọ́n fẹ́ pa ẹ́. Àwọn kan fẹ́ bà tọmọ ẹ jẹ́. Gbogbo ọmọ tẹ tọ́ skul tí wọn ò rí sẹ́yìn. Ṣé sí òsì ìlú yìí ni iṣẹ́ wà? Iṣẹ́ wà. Wọ́n fẹ́ ṣe físà fún ọ̀rẹ́ ní ṣe fún. Àwọn wá Canada, kò ní Canada lọ. Àwọn wá Germany, kò ní Germany. London nílẹ̀ ń bẹ̀ yẹn kò dé dédé bẹ̀ náà. Wọ́n wá ní wọ́n bọ̀ ṣe físà Kútọ́nù, sọ pé back to sender. Wọ́n ní ti Togo náà bọ̀ ṣe, sọ pé back to sender. Wọ́n tún ní ti Dubai náà bọ̀ ṣe, sọ pé back to sender. Kò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní Dubai, gbogbo ẹ ti dàrú. Ẹnìkan ní South Africa nǹkan, sọ pé back to sender. Tàbí kan ní físà Lọ́kọjà náà fẹ́ bọ́ sí. Tàbí Abidjan, sọ pé back to sender. Máa sọ pẹ̀lú gboyà. Gbogbo ẹ̀yin tán dè mọ́lẹ̀, ẹ̀yin táyé dè mọ́lẹ̀, ẹ̀yin tán fọ̀rọ̀ dè mọ́lẹ̀, ẹ̀yin tán fẹ̀pẹ̀ dè mọ́lẹ̀, mo pa á láṣẹ, ìdè yẹn kó já lórúkọ Jésù.
Wàá máa wo o. Ó ní gbogbo wọn lákò nígbèkùn. Ó ní àti àwọn tí kì yóò di kíkó, àti gbogbo àwọn tí ó fi ọ́ ṣèjẹ ni èmi ó fi ṣe kíni. Ẹ́ ó sàmì. Gbogbo àwọn tó fi ọ́ ṣèjẹ, Olúwo fi wọ́n ṣèjẹ. Ire rẹ àwọn kan ti jẹ́, Olúwa ló ń fẹ́ jẹ wọ́n. Tó Olúwa bá ti fẹ́ jẹ wọ́n, yọ rẹ̀ fún ọ. Ògo rẹ àwọn kan ti fi pamọ́. Ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ kan, kò rí ọ. Ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ àbúrò rẹ kan, kò rí ọ. Ẹ̀tọ́ rẹ ń bẹ lọ́wọ́ olùṣọ́ àgùntàn pásọ̀ rẹ sórí ọ ni. Ìkanra ní ọmọ kan mọ́ tí ń bẹ lọ́dọ̀ ọkọ ẹ̀ ń kọ́. Ìkanra ni. Olúwa wa ní òsín tó lé nbì yẹn tó yẹ pé báyẹn ni. Àti àwọn tí kò tó kọ́ ọ ni yóò di kíkó. Àwọn tán kó ọ lẹ́rú, wọ́n kógo rẹ lẹ́rú. Tó o bá fọṣọ nílé ẹnìkan, ìrówó jẹun. Wọ́n ti sọ ọ́ di handkerchief nuwọ́ àti kí lẹ máa ń pè é, toilet roll, tí wọ́n á kàn lò, wọ́n á kàn jù sọnù, wàá lọ máa bá tẹ́ bẹ́ẹ̀dì. Obìnrin yẹn àwọn máa halẹ̀ mọ́ ẹ, wàá máa lọ nulẹ̀ wọn pé kébi ọmọ pọ̀ mọ́ ẹ, kọ́ mọ́ pa ìyàwó ẹ, kọ́ mọ́ pọkọ ẹ, wàá lọ́ mọ́ bá nù. Á ní òònù dá tó, òònù dá tó. Á bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ ẹ, wàá wá máa rò pé wọ́n lọ́hùn ṣe bí wọ́n lọ dá mi, wọ́n lọ dá àwọn èèyàn yìí. Gbogbo àwọn tán kó ọ lẹ́rú, tí wọ́n kó ọ lẹ́rú, tí wọ́n kógo ẹ lẹ́rú, Olúwo gbàgbára lọ́wọ́. Àwọn obìnrin náà ń sàmì, ọkùnrin ọ̀ sàmì. Ìdá kan wọn ò fún ọbẹ̀ lánàá o. Gbúre ni ṣáá, àmì ò dẹ̀ ṣeéṣe. Gbogbo ìgbà owó ti change, ṣé ò change ni? Epo tí mo wó change, ó ti mo bọ̀ nǹkan wọ́n. Ẹbí wọn léèrè wọn màmí ṣe o. Ẹbí wọn pẹ́sọ́n ti increase owó ọbẹ̀ ìyàwó wọn. Àbí kó tún wálẹ̀ sí i. Wọ́n á ní àjọmọ̀ má lè jẹ ni o. Ó ránṣẹ́ tó lọ gbé wá pọ̀ fẹ́fẹ́ ni. Ṣé bí wọ́n ló lágbára ẹ ká? Tí àwọn máa ti lọ akọ̀m̀plé nǹkan tí wọ́n lọ́jà o, nǹkan tí wọ́n lọ́jà o. Ẹ̀ẹ̀kan la máa ń lọ ní àǹjẹ̀ ń Bódìjà. Ẹ̀ẹ̀kan nǹkan tí wọ́n o, nǹkan tí wọ́n o, nǹkan tí wọ́n o. Tí àwọn bá ti ń kọ̀m̀plé, màá tún wá rọ àwọn tí mò ń bá tán bá mi ṣiṣẹ́. Màá ní wọ́n lọ bóun náà bí wọ́n ṣe ń gbádùn báyìí. Tí màdàmú bá ń kọ̀m̀plé, bóun náà ilé ìṣe ń jẹun. Ẹ mọ tí mo máa ń ṣe ní ìtò lọ yìí, mo tún increase owó oṣù wọn. Because kì í sanwó oṣù kéékèèké o, mo ń tọ́jú wọn. Because mo ń ro tí wọ́n mọ́ tèmi. Tí àwọn bá sọ pé nǹkan wọn, kí ni ìyàwó tí wọ́n fẹ́ wí? Hallelujah o. Nǹkan fẹ́ lẹ́lẹ́jọ́ ìta ìmọ̀ ní òkè, a máa wá change díẹ̀ mọ́. Kó rí bí mọ́ wọ́n pọ̀ mọ́. Hallelujah o. Ó dẹ̀ mọ̀, ẹ̀yin obìnrin kan náà wà tẹ́ máa ń fi ọkọ yín dájọ́, ẹ̀ṣẹ̀ lẹ̀ ń dá. Ìyàwó mi ọ̀nà ní owó tiẹ̀ mú owó oúnjẹ wa ni. Tó bá ti dé, gbogbo ẹ̀ lájọ sọ, iye tó ná rè, ẹ̀ kìíní kan máa ní síbẹ̀, nípa àjọ oúnjẹ náà ni. Obìnrin ò lè lọ ọjà kọ́ mọ́ rí nǹkan tó dáa tó dáa. Oríṣiríṣi nǹkan náà lọ rà táàjọ kọ́nù wé, táàjọ sírò. Àmọ́ àní a ti dúpẹ́ lọ Ọlọ́run. Nígbà Ọlọ́run kan ti fa àyè ní ẹlẹ́fẹ́ yìí náà, ẹja máa jọ sí papọ̀. Because n táàjọ kọ́nù wé kọ́ náà lọ rà. Ẹnìkan mọ̀ sọ pé ṣé dáàdì sí ń wòwe ni, àmọ́ ń wòwe o. Hallelujah o. Mo ń wòwe. Tán bá dẹ̀dẹ̀ náà wọ́n jábọ̀ fún mi. Mo ẹ̀ tí ẹ̀ lé síbẹ̀ ni pé mo ń gbọ́ kí n mọ́ gbọ̀ bọ̀ tí màá because mo bí sí tí mo ń ṣe pọ̀. Màá máa sọ bẹ́ẹ̀ ni pé mo gbọ́, mo lè mọ́ tiẹ̀ gbọ́ tó ń sọ. But ẹ̀yin tẹ́ ẹ máa ń dájọ́ lára ìyàwó ọkọ yín náà, ẹ ní problem. Oúnjẹ owó tí ò tó iná tó tún lọ yọ wá àjọ lẹ́m̀bẹ́. Ṣé èsì ebi ló ìpọ̀ ọmọ rẹ̀? Hallelujah o. Hallelujah o. Mo fẹ́ kẹ́yìn obìnrin ó máa ṣe nǹkan kan látòní lọ. Ẹja tó dáa jù, include ìyàwó mi náà ni o. Ajá tó dáa jù ni ẹ máa fọkọ yín. Hallelujah o. Ìyàwó bàbá Òǹdó sọ̀rọ̀ kan pé pọ̀nmọ́ tó dáa jùlọ ẹ ti ń sọ.
Tàbí orí ẹja sẹ́wọ̀n pé nǹkan ti dé báwọn èèyàn báyìí. Hallelujah o. Kọ́lọ̀ ó tún Nàìjíríà ṣe ni o. Wàá máa gbọ́ o, tó o bá gbàdúrà fún Nàìjíríà tó o rí pé wọn ò yín wọ́, múra àdúrà fara ẹ̀. Fáàtì ibẹ̀ ni àwọn kan gbádùn lórílẹ̀‐èdè yìí. Tó mọ̀ pé orí ẹja panla, táwa bá lọ rẹja a lè mọ́ kó aláràn àwọn kan yìí kó àwọn èèyàn dẹ̀ lọ Bódìjà, wọ́n dẹ̀ lọ rà á, wọ́n alájà náà fẹ́ fún lọ́nà ń pa o, àwọn náà fẹ́ jẹ́ o, wọ́n alájà náà fẹ́ fún, wọ́n á dẹ̀ rà, wọ́n á dẹ̀ lọ dín ìmí inú ẹ̀. Ẹ̀yin tẹ́ mọ́ ẹja tí ní jẹ́ kiri, ẹ̀ ṣọ́ra yín, aràn orí ẹja ilẹ̀ ńlá yẹn. Hallelujah o. But ìbéèrè bẹ̀rẹ̀, ṣé Ọlọ́run ò fẹ́ràn wa ni? Ṣé kìí sóun ló dá wa ni? Ṣé sóun ló jí wa ni? Kí ló dé tá àwa lè gbàdúrà ká sìn kó kàn tiẹ̀ bùkún fáwa náà? Ọ̀tá rẹ̀ kan dúró, ó ń wo ibi tí ó bàdé. Olúwo dojú ẹ̀ bólẹ̀. Látọdún tí mo ti bẹ̀rẹ̀ pé ilé ìta wà ní ẹ̀yìn náà kan ti ń dúró pé kò ní pẹ́ lọlẹ̀, kò ní pẹ́ kú, kò ní pẹ́ kú. Ó ti rí bí ẹ pásọ̀ ti ń tùjọ rí. Àwọn pásọ̀ ta wọ́n dẹ̀ mọ kọ́ ọmọ ìjọ mi ìgbàna sí mi. Wọ́n mọ kọ́ wọn. Ìwọ náà mọ lọ́sìn, òun lè dọ́ ọ dúró mọ́. Òun lè dá dúró mọ́. But wọ́n á mọ kọ́ wọn. Tá a bá di pé nìkan tó kó ní ṣọ́ọ̀ṣì, wọ́n á pè wọ́n mọ́ra, wọ́n á mọ lò wọ́n against mi. Ṣe bẹ́ẹ̀ mi rè? Èmi rè é. Bí mo ṣe wà kọ́ ni mo ṣe wà. Ìgbà mo bẹ̀rẹ̀ gbèsè mo jẹ́ wọnú iṣẹ́ ìrànṣẹ́. Mo sọ fún pé mọ́tò àkọ́kọ́ tí mo kọ́ gùn, ẹni yẹn gbé fún mi, ó rò pé mo lówó, ó ní mo sanwó Tòkunbọ̀ Pathfinder. Ọlọ́run ní jẹ́ bọ́n fìdí kan mọ́ra. Ìwọ náà taka ìdánù. Ṣé Pathfinder wàá jẹ́ mọ́tò ni? Àbí kí ni ń ṣe ọ́? Ẹnìkan sọ pé òun kùtì gùn wọn kan kó wọn sáré gùn yẹn. Ó wo wọn kàn máa pọ̀ ní baálé àkùfò ni. Ó dàbí ìṣẹ̀kú old model. Tí bá ti lọ yóò mọ̀ ọdún fín fín lẹ́ẹ̀mọ̀ pé kí ni ń pariwo ra mọ́tò tí ń pariwo lọ yìí. Hallelujah. Wọ́n gba ń dì mí, wọ́n ti ṣe bẹ́ẹ̀ mi máa ń fún yàn mọ́tò rẹ̀. Wọ́n gbà ń dì mí, mo ti fún yàn lé. Wọ́n gbà ń dì mí, mo ti fáwọn èèyàn lẹ̀. Because kì í ṣe pé mo ní, ṣùgbọ́n mo jẹ́ ẹni tó máa ń nírètí. Mo dẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run. Àdéhùn tá a jọ ṣe ni nítorí bá ti ní ṣàánú fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe máa ń wá Tuesday, àánú yẹn máa ń ṣe mí gbà mí. Màlámà kùn lówó mọ́tò. Tí mo bá sọ pé èèyàn mẹ́rin ló lówó mọ́tò báyìí, gbogbo yín lẹ́sọ̀ pé lówó mọ́tò. Owó wo ni mo máa fẹ́ fún gbogbo yín? Kò sí. Ṣé o rántí ìgbà ẹ̀tẹ́ ló pọ̀ tó wá tí mo lọ program Ayéfẹ́lẹ́? Èèyàn 300 lọ wá bí ń jọ́nà. Mo ti ń rò pé mo ti ń gbọ́ tán tí wọ́n fún mi lọ́fíìsì pé dádì ẹ kò sówó táwọ̀ mọ́tò, àmọ́ kò bí jìnnà báyìí o, àwọn òbí jìnnà báyìí o, àwọn àgbàlagbà dẹ̀ wà nú wọn. Mo ní wọ́n lọ mú mi ṣe. Ọlọ́run á bá mi sọ̀rọ̀ pé ọjọ́ mọ́kọ́ bọ̀ àkáǹtì ẹ̀. Àwọn pípù yìí wọ́n tà tán sí Ọlọ́run ni o. Owó ọrẹ tán dá òun náà ni wọ́n á fún wọn. Ṣé bẹ́ẹ̀ níjọ́ náà owó ọrẹ yẹn náà mọ̀rọ̀ aha. Èló ni wọ́n ní dì? Bó lẹ́yìn tẹ́ ẹ bá lówó mọ́tò ẹ mọ́ dìde o. Kádùn ayé ọba àgbà o, kọ́ máa kádùn ọba àgbà. Ìgbà táwọn èèyàn bẹ̀rù Ọlọ́run mọ́. Àwọn kan lè mú owó lórí bábu àyà, lórí iná ẹ̀lẹ́tírí, wọ́n mú lórí iná báyìí. Níbi láì fún wọn lè dé. Wọ́n á ní tó bá fẹ́ dà kó dà. Ẹnìkan ti pè mí lẹ́nu, ọlọ́mọ kan, ọmọ ya pépà ni, ọmọ ya ya, ó yẹ wá lọ sí nǹkan, ó rí ìtì owó yẹn. Mo rí ìtì owó yẹn pé àwọn tó gbé mi wá rún nú lẹ́yìn tó ti rí ìtì owó tán, kìíní yẹn sápà. Mọ́tò tó rà ní iyebíye náà fẹ́ tà lówó kékeré. Ẹni yẹn wá pè mí pé, mo lè mi ò fẹ́ o, èmi kẹ̀ Ọlọ́run ní jẹ́ irú ẹ̀, kí mo fẹ́ ṣe, kí mo fẹ́ fi mọ́tò ṣe. Hallelujah o. But tí mò ń sọ fún ni pé ìbẹ̀rẹ̀ kọ́ lópin ẹ̀, ó sì ní bí ó ń lọ. Ẹ gbàdúrà fọmọ yín ká lè gbẹ̀yìn yín. Ẹ̀yin òbí, ẹ gbàdúrà fún wọn. Ọmọ tí ó gbẹ̀yìn èèyàn, àyímọ̀ àyímọ̀ ntọ́ fẹ́rẹ̀ ń sìn tí ń tọ́jú ẹ, ó lè mọ́ sùn ní ó gbẹ̀yìn ẹ. Nǹkan kan ò ní ṣé kò ní kú bọ̀tì, ó lè mọ́kàtí ẹ̀rí tí ẹ rò mọ́, ó lè bóyáwó ni ó ní ìyàwó ẹ sọ pé kò sọ̀rọ̀ pẹ̀lú iye ẹ mọ́. But ẹ̀ńtọ́ mi Ọlọ́run darí, kò sẹ́ni tó lè darí ẹ̀. Wọ́n tó wí àti gbogbo Àwọn tí ó fi ọ́ ṣe ìjẹ ni èmi ó fi ṣe ìjẹ. Níta fẹ́ gbàdúrà lórí báyìí. Ibi kíkà tún lọ kàdípù lọ gbàdúrà wẹsẹ̀ 17. Nítorí èmi ó fi ọ̀já ìmúláradá lé ọ. Ẹ̀yin tẹ́ ń ṣàìsàn ní bá wí o. Ó ní gbogbo àìsàn yìí yóò pòórá lónìí lórúkọ Jésù. Èmi ó wo ọgbẹ́ rẹ sàn. Ọgbẹ́ tí Napo ti sá ọ. Ọgbẹ́ hypertension. Napo ní ship gúrúmì. Wọ́n ti sá ọ lọ́gbẹ́. Ọgbẹ́ hypertension. Ó lóun ó wòsàn. Ọgbẹ́ àìrọ́mọbí, àìlóyún tàbí kó yọ ọmọ ìjà wálé. Ọgbẹ́ tán sọ ọ tí òjò orí ṣẹ́ṣe. Ọgbẹ́ tán sá ọ tí òjò bá láàánú pàdé tàbí aláàánú ìpẹ́lọ rẹ̀. Ó lóun wòsàn. Dókítà UCH ò lè ṣe, ti Amẹ́ríkà ò lè ṣe, ti Canada ò lè ṣe, torí ọgbẹ́ spiritual pọ̀ lára àwọn èèyàn. Gbogbo rẹ̀ lọ́lọ́run ó wòsàn lórúkọ Jésù. Ni Olúwa wí, nítorí wọ́n ti pè ọ́ lé ẹni tí ó lé ọ jáde. Wọ́n ti pè ọ́ ní ẹni tí a lé jáde ní Síónì, nínú ilé yín, níbi iṣẹ́ yín, láàrin ìjọ. Tó bá máa ń lo àwọn ìjọ tó ti pẹ́ yẹn, wọ́n ní kò máa lo lọ́mọ, wọ́n ti lé ọ jáde. Bóyá ìwọ ni sẹ́kítírì tẹ́lẹ̀, ẹnìkan wá kàwé jọ lóde, wọ́n á yọ ẹ́ kó mẹ́. Tàbólówó kan dé, wọ́n á gbé borí yín. Àwọn ìjọ burúkú ni. Kí lolówó ẹdùn náà? Kí lolówó fẹ́ sọ pé òun ní? Ara tó ẹ̀pù mi nínú, mi ò dúró lórí olówó kankan. Àwọn ọba máa control mi, ọba mi sọ mí dẹrú. Ẹ mọ iye wòlíì tó dẹrú wọn. Ah, wòlíì tó dẹrú wọn pọ̀ o. Yes sir, yes sir, ah, honourable, honourable l'Abuja. Èmi ta ni ọ́? Kí ni mo fẹ́ fi ọ́ ṣe? Wo síbo bí n ṣe ní pọ̀, mo yára mi sọ́tọ̀. Àwọn kan wọ́n yára wọn sọ́tọ̀ náà sì dẹrú. Níbi ọwọ́ yóò dé wọn lè débẹ̀ torí tó fẹ́ jẹ ọsọ rẹ̀ dá sẹ́wó torí tó fẹ́ jẹ gbogbo ẹ̀ bá ti kọnu sí ọ, let us go ni. Ara ẹni ó fà bọ̀ sí i torí tó fẹ́ dà ó lọ fẹ́ lọ sẹ́só. Ó ní bí kàn jẹ́ sowó ọdún kan tó bá dọ́wọ́ ẹ̀ tó ò ní fẹ́ kú, olówó ìfẹ́ kú, yóò wá máa dùn ọ́ pé ah, kí n wá máa jìyà gan, ó dáa ju kú tí mò ń rí lọ. Ẹnìkan wá dọ̀ mí gbà kan, àǹjànú ló lé kiri. Tá àǹjànú yẹn bá ti ń gbó bọ̀, yóò ó ní kíní yóò mú, yóò ti sọ fún un pé kó máa lò ń tẹ́. Tó bá ti wá sùn ló ń tẹ́, tá àǹjànú yẹn bá ti ń gbó bọ̀, àwa àǹjànú yẹn àwa fa gbogbo ẹ̀jẹ̀ á dákú. Tó bá ti wá dákú, yóò ti gbowó lẹ̀ tán kó tó jí. Tó bá ti wá rówó ọbọ̀ ọ̀nà owó yẹn tán lọ́jọ́ náà, yóò lọ Bódìjà, yóò ra lé, yóò lọ gbá, yóò ra lé, kò bọ̀rọ̀ mọ́tàn tán jọ yẹn. Òkè irú ayé wo nu? Hallelujah o. Irú ayé wo nu? Kí ni tá a gbé, kí la gbé, kí la jù, níbo la ń lọ tó lè tó báyìí? Kí là ń wá ká? Bọ́ wọ́n ti lé ọ jáde. Orúkọ nínú gbogbo ẹbí mi, nínú gbogbo ọmọ ìyá mi, orúkọ mi àti orúkọ bàbá mi, òun ló lékè gbogbo station káàkiri gbogbo mi bá ti ń gbé. Àìkọrẹ ẹrú bẹ́ẹ̀, ọjẹ́ lágbájá ní gbèsè, ọjọ́ wo ni ó san? Afún lóṣù kan kò mọ̀ san. Láì rí bẹ́ẹ̀, kóòtù ni ó lọ. Ẹ̀sà agreement. Ntúndé sẹ́ẹ̀lì mi wá ní ṣé èsè bọ̀bá ẹ̀kọ́ rẹ̀ tún rè ó ti dé tí mo fojú tán fojú mi rí lẹ́kọ̀ọ́ tẹ́mi náà fojú wọn rí ọ̀pọ̀ o. Mo ti ní mo fẹ́ lu Èkó ní December báyìí. Mo ti sá láti 2011 tá a ti dé Ìbàdàn ní ọ̀pàdé Èkó, but mo san gbèsè wọn.
Àwọn tá a rí kàn lára mo fẹ́ wà lọ́n December. Mo ti rán yàn sí wọn, wọ́n ti kó mi wà. Mo fẹ́ ya gbogbo station yẹn, bóyá wọn ò rẹ̀ ń tán lè pè, but ìwé 2010 9 kọ́lọ́njọ́ tún lè wá rí fáìlì ìgbà náà. Owó la fún ọlọ́pàá tó ń jókòó tí wọ́n bá ń wá fáìlì mi ká, because mo fẹ́ mú gbogbo òdodo ṣẹ́. Tọ́lọ́run bá ti gbèjè èèyàn, bá ti gbèjè èèyàn, eré kílè èèyàn tó ń sá ká. And then mo ti ń plan rẹ̀, but orúkọ mi, èmi ni mo kọ́kọ́ gbórúkọ bàbá mi dé station. Èmi ni àbúrò mi ọ̀rọ̀ tiẹ̀ torí mi náà ṣe tìmọ́lé, kò dé station rí, bọ̀tán torí mi tìmọ́lé. Ìyá mi ò dé station rí, ẹ̀ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin ló sùn sẹ́ẹ̀lì. Ìkan wà tábúrò mi lọ gbà wọ́n lẹ̀ tó dúró mẹ́. Ẹ̀dọ́ pèsè ìlú náà torí ẹ̀jẹ̀ mi yà ká. Gbogbo gbèsè tí mo jẹ́ Mọdákẹ́kẹ́ kò wọ ₦3 million, kò tí ẹ̀ wọ 2 million. And then àǹtí mi pàǹtí náà mú lọ, pàǹtí tó bá bọ́ pàǹtí lẹ́kọ̀ọ́ wà á máa tó ara ni ibẹ̀ náà mú lọ. Ngbà mú yẹn lọ, njọ́ yẹn náà sáré fi ilẹ̀, obìnrin ni kò dẹ̀ mo gbá mo gbowó lọ́wọ́ ẹni yẹn, owó business kò mo gbá mo gbà. Tó wá mọ̀ pé ntọ́ wá le jù pápánbábá rí ẹ̀ tó wá le jù ni pé àná mi mo tún kó tèmi bá. Oṣù kan ló lò ń pàǹtí, oṣù kan. And then wà wá wò torí ọkọ ọmọ tọ́yẹ́ pé wọ́n ní kí ló ṣe máa bọ̀ jàre ọmọ mi jẹ́ ọmọ bó ṣe kiri, because ó fẹ́ ni wọ́n sì ń wá mi wá. Nígbà bá dẹ̀ gbọ́ ọlọ́rẹ̀ wọ́n fún mi lọ́rùn lẹ̀. Bàbá yẹn dúró, lọ́ọ̀yà tí ń gbà mí káàkiri ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo máa ń send owó sí mi. Ó wá sọ fún mi, ó ní mo ní ṣé mo mọ̀ tí òun fi ń gbà mí lẹ́gbàá yẹn? Ó lọ́lọ́ ń bó ń sọ̀rọ̀ kó máa sì jẹ́ nǹkan láyé, kò ń gbowó lọ́ọ̀ mi o. Ọmọ Èkìtì ni, ẹ̀yin ọmọ Èkìtì, ẹ̀ hallelujah. Ọmọ Èkìtì ni, arówó safẹ́, lọ́ọ̀yà yẹn dá sí mi. And then aṣọ tí rí tí màá pàpà jẹ lọ́la. Ẹ wá imagine pẹ̀lú gbogbo àwọn nǹkan tójú ti rí láyé, bá a ṣe bá wọnú pẹ̀lú ìwọ náà gbàdúrà ni pé mo fẹ́ bọ́. Wọ́n lé mi jáde ni, níbi wọ́n ti lé mi jáde, wọ́n lé mi jáde Mọ̀dẹ́kẹ́, Síónì náà ti lé lè jáde, Mọ̀dẹ́kẹ́ náà ti lé mi jáde. Bí mo ṣe ń sá kiri nù, ogun tó lé ọ láti lé tó tún lòun ní jẹ́ o gbádùn Ìbàdàn, ogun yóò ṣubú lórúkọ Jésù. Ogun tó tẹ̀lé àwọn èèyàn mi lọ Amẹ́ríkà, ó ń bá wọn jà bí. Tọ́nà bá sí, tọ́nà Canada bá sí, Amẹ́ríkà bá sí, Germany bá sí, any country tó bá sí, àápàpà tẹ̀lé ọbẹ̀. Gbogbo ogun yóò dasán lórí wọn lórúkọ Jésù. Ó ní wọ́n lè jáde. Àwọn tán lé ọ jáde máa wò ó tí ẹnìkan kò ṣàfẹ́rí rẹ. Báyìí ni Olúwa wí, wò ó, èmi ó tún mú ìgbèkùn àgọ́ Jákọ́bù padà bọ̀. Ó mọ tí ń sọ, mo sì máa sọ de èèyàn padà. Májẹ̀mú tó lọ ní fún ọ yóò sì pàpà wá sí ìmúṣẹ. Àwọn tó ń ṣe mí gbà náà, àwọn ọmọ regret báyìí. Èmi ọmọ wọn o, ẹ̀yin lẹ mọ́ wọn tó ń ṣe kí lọ́kàn pẹ̀lẹ́ ti ń ṣe mí. Àwọn ọmọ mi ta ni kí ló mọ fẹ́ fìyẹn sí? Èmi ò mọ̀ ń fẹ́ mọ̀ wọ́n, kémi ọ̀sá ti bọ́ ni. Ẹnìkan ní kó wọn bá àmọ́ bí ọ̀tá irọ́ o. Tílẹ̀kùn bá sí fún ọ, ọ̀tá rẹ ò ní ráyè wá. Níbo ni ó gbà wá wọlé? Èèyàn gidi fẹ́ rí ọ gan kọ̀ ráyè rí ọ. Ọ̀tá rẹ aṣọ rẹ ọmọ pọ́n. Ó sàmì. Mọ́tò gbégi lódò ni ọmọ gbé kiri. Gbogbo bàtà ọ̀tá rẹ ni ó jẹ. Aṣọ rẹ ọmọ funfun. Gbogbo ayé ọmọ wò bí ẹ̀gàn. Wọn ò ní ráyè dọ̀dọ̀ ẹ̀. Because Ọlọ́run ti gbé ọ dìde, sọ pé mo fẹ́ dìde. Sọ pé mo fẹ́ Gòkè. Sọ pé mo fẹ́ bọ́. Èmi ó ṣàánú fún gbogbo, èmi ó ṣàánú fún ibùgbé rẹ. Gbogbo ẹ̀yin tó ń léka lójú àlá, lójú oorun, Olúwa ló wọ́n ṣàánú fún ibùgbé yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́ lé, tẹ́ ti jágbàlagbà, ìtọ̀ yóò dáwọ́ dúró lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ ń ní ìbálòpọ̀ lójú oorun, ọkùnrin obìnrin ni, yóò dáwọ́ dúró lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tó máa ń rìn mọ́lẹ̀ lójú àlá, lójú oorun, gbogbo rẹ̀ ó dáwọ́ dúró lórúkọ Jésù. Olúwo ṣẹ́gun fún yín, Olúwo ṣàánú yín, ẹ làlùyọ, ẹ gòkè, ẹ bọ́. Wá àwọn tó ń sọ mí, ó lè mi ó ṣàánú fún kínní, fún ibùgbé rẹ. A ó sì kọ́ ìlú náà sí orí òkè ẹ, sí orí òkìtì rẹ̀. A kọ́ ìlú náà sí orí òkìtì rẹ̀. Ìyẹn ni pé òkè ló máa gbé. Gbogbo àwọn tó ń yọ ọ́ lẹ́nu ládùúgbò, tó máa ń fẹ́ ṣe ẹ̀yẹ, wọ́n máa wọ̀ ẹ́ lókè lókè lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ire fún ìwọ nìyẹn báyìí. A ti kọ́kọ́ sọ tàwọn ọ̀tá, ire fún wọn nu, wọn ò ní lè dọ̀dọ̀ rẹ̀ mọ́. So tó bá kọ́ ti dì ládùúgbò yìí, gbogbo ọ̀nà kọ́kọ́ rẹ̀ bó ṣe máa ń rìnnú o. Àdúgbò tí mo wà yìí, wọ́n máa ń dènà ilé mi gbá mi ni. Wọ́n á kàn dé dènà, á ní gbọ́rọ̀ lọ, gbọ́rọ̀ lọ. Nígbà bá ti mú nǹkan tó wọn, wọ́n á ní kí ló ní, kò ní kankan. Wọ́n á ní ta ni? Á ní kankan right. Èmi ò dẹ̀ bá wọn ṣe, wọ́n kàn bínú. Ó sọ fún yín, ẹni tẹ́ jọ pàdé ládùúgbò tó bá dìde, mọ́kàtí ẹ̀ ríro, ó mọ bí títí ń bọ̀. Àdúgbò lẹ ti pàdé, ó mọ ìyá títí ń jẹ́ bọ̀ ni, ó mọ̀. But tó bá dàdúgbò kan tó bá ti blow, oògùn owó ló ṣe, pàápàá ní Ìbàdàn tàbí kọ́ ọmọ ọ̀nà ìyàwó, ah, wọn á ní olùsọ yẹn ìyàwó ni, ah, wọn á ní ṣiṣẹ́ fún ọmọ gbaná. Oríṣiríṣi àwọn aláìníṣẹ́, aláìníròònú, àwọn èèyàn ojú kan, àwọn tí wọn ò fẹ́ lọ wájú. Tó o bá ń gbọ́ tí wọn ò ní jí o lọ. Ẹni tí ò rí bí gbà kì í fẹ́ kéèyàn rí bí gbà. Ojú ó ti àwọn ọ̀tá rẹ̀. Mo lójú ó ti àwọn ọ̀tá rẹ̀. Ojú ó ti àwọn ọ̀tá rẹ̀. Ojú ó ti àwọn ọ̀tá rẹ̀. Mo rántí yíyà kan, mo ṣe fence ta ká ṣọ́ọ̀ṣì mọ́ yìí. Mo ṣe nítorí omi ni. Omi ń wọlé, ń gbabẹ wọ gbòbí àwa ṣe. Kí ni fence mo ṣe o? Ok, ṣe ẹ̀dùn náà, ilé keje sí kẹwàá síbí sọyọ́ wa mọ́ bá mi jà lópin mo ṣe fence. Mo ṣe fence ká ọ̀dọ̀ mi mọ́. Síbẹ̀síbẹ̀ omi ń gba bí wọlé, ó ń gbẹ̀gbẹ̀ báyìí wọlé. Omi wá kún, ń bomi lé akúnlé, omi lé mi kúnlé. Mo sáwá ṣọ́ọ̀ṣì mi, gbogbo ẹrù mi ló bàjẹ́. Wọ́n dẹ̀ ti òkè lọ́hùn wá. Àwọn alábòsí ojú kan náà wà báyìí o, àwa ń rí wọn, ojú kan náà wà. Wọ́n dẹ̀ tòkè lọ́hùn lọ́hùn wá, ó dẹ̀ wá ń pè mí níjà mi pé fence tí mo ṣe, mo fi dí omi ni. Mo ní sójú odò mo ṣe sí ni, ṣé mi lodò méjì ni? Ló bá wà, ló bá ní mo fi dí omi ni. Ó lè mi mojú mi wọlé àwọn ṣebí ilé wa ló mi wọ̀ lọ́dọọdún, gbogbo ilé àwọn lómi wọ̀, kíní kan kíní kan. Ló bá bẹ̀rẹ̀ sí ló bá mo wá lọ, mo wá bọ́ síta fún un. But kí n tó lọ, kí n tó bọ́ tó ti jáde, gbà ní kàn mọ àwọn tó ń bá mi second dé ni, gbà ní ó dé. Omi lé mi lé mi bí ọba gbọ̀ǹkan mi jẹ́. Ọdọọdún ní ńlá wa yẹ̀yẹ́ náà wá fi mí ṣe o, tó mi fi yálé wọn o. Omi wọlé mi, mò ń pọ́n ọmọ mi jáde, mò ń gbé wọn pọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan, mò ń gbé wọn pọ̀n, asáǹkó wọn jáde. Mo ti wọ bọ́sà, à ń kó wọn jáde, wọ́n dẹ̀ dòkè mi. Wọ́n ní omi wọlé olówó tún wọlé tálíkà, ìyá tí jowó ní jẹ tálíkà. Ẹ ti rí àdúgbò tó bá wà, ẹ máa ronú bí ẹ kọ́lé sí. Tẹ́ bá ti lówó, ẹ má kọ́lé sọ́dọ̀ àwọn landlord. Mo sá fún ọ tó o, wàhálà ni mo ń jẹ, àfi tó bá lè ra parẹ́ mọ́, because tó o bá dé ata tó bá ti gbóòórùn, wàhálà ti dé. Irú wọn, wọ́n máa ń torí tí ẹ bá ń sọ̀rọ̀ kan nulẹ̀, wọ́n ti jáde, wọ́n ti gbé tí ojú window.
Wọ́n fẹ́ gbọ́ àwọn alábòsí. Wọ́n ti gbé tí ojú window. But tó ẹ bá àwọn àárín àwọn èèyàn gílọ kọ́lé sí, kò sí nǹkan kan tá ń rí tiẹ̀ rò. But tán lálọ́ mọ́ sá fún ọ tó ìwọ àti wọn ìjàngbọ̀n lẹ́jọ́ máa fà. Bọ́kàn dúpẹ́ ibi ilé mi wà ní. Torí àwọn méjèèjì mo kọ́lé fún sí ẹgbẹ́ wọn, ọmọ Ìgbò ni. Wọn nǹkan tí ẹ̀rí téèyàn rò. Ká ní pé Yorùbá ni wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ wọn bí aláfiṣe. And then ó dè wá bá mi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Kí ni mo ṣe fún un? Àwọn èèyàn dẹ̀ ń wá mi wá tó fẹ́ wá rí mi nínú òjò yẹn. Ó dẹ̀ ń sọ fún un pé ẹ ń tẹ̀ ń wá lọ ẹ̀ lọ́jọ́ kó mi ó wọlé wa. Lẹ́nu kó mo ṣe fẹ́ǹsì yìí ká church, ilé rẹ̀ dẹ̀ jìnnà bí wàá mọ̀ wò ó. Nígbà wọn wá bless mi lọ́dún tó kọjá, lọ́dún yìí, lọ́dún tó kọjá, mo wá fẹ́ odò yẹn. Omi ọ̀wọ́lé wọn bá àwọn òròjọ́ o. Èmi dẹ̀ ti kó ònú omi. Omi ò lè wọlé mi mọ́ mi mọ́kọ́lé mi sì kò sí bómi sí fẹ́ wọbẹ̀. But mo ronú àwọn tó wà nísàlẹ̀ odò àtomi tó mi ń wọlé wọn. Mo sì yá mọ́ ronú. Èmi ò ronú bí tó ṣe àtẹ̀jọ́ tó ń rò. Tẹ́bù wà ní wà ní ẹ ṣé wọ́n ti fi ibi sùn mi. Irọ́! Mo wá fẹ́ odò yẹn, omi ò wọlé wọn lọ́dún yìí o. Kí mo ní òṣè? Omi ò wọlé wọn. Síbẹ̀síbẹ̀ náà inú wọn tún lè mọ́dún sí mi. Èmi ò rí tí wọ́n ro. Ẹnìkan sọ, ìyá kan sọ, ara àwọn apẹ̀yìndà ṣọ́ọ̀ṣì ni. Ọgbọ́n tó sọ, ó ní wọn ò fẹ́ràn mi ládùúgbò. Èmi ará àdúgbò sí mi wọn lájọ ń ṣe. Ẹ̀yin ni èèyàn mi. Kí ló kàn mí pẹ̀lú wọn? Tí wọ́n bá nídìí mi, tó bá wò ó, ń máa fẹ́ ṣe títì. Mo ní kàn lọ ṣe títì yẹn. Mo náwó sí títì. Mo ṣe. Ẹnujọ́ mẹ́ta mo ti ṣe. Èmi nìkan ní dákan mi ṣe mi nípa ẹnìkankan. Èmi ò mọ̀ ṣe tèmi kí wọ́n fẹ́ fẹ́ràn mi sí. Máa tán rẹ̀. Ẹni tí ìyà ń jẹ, ọmọ ń fẹ́ràn ẹni tí ń rí, tí ń rámọ̀lá jẹ. Ẹni tí mú gàrí kò lè fẹ́ràn tó bá ń jẹ̀bà tí ẹ̀gúsí tó di kọ́ńtú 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 tó bá wà ńbẹ̀, inú rẹ̀ ò lè dùn sí ọmọ. Wọ́n jẹ́ wọ́n fi ilẹ̀ kó ló ń bọ̀, yóò ju èkó ogun sínú oúnjẹ ni ọlọ́nà. Ṣùgbọ́n Olúwa ní òun fẹ́ pa àwọn ọ̀tá yín lójú, òun fẹ́ fi wọ́n ṣẹ̀sín, òun fẹ́ bá wọn jà. Ó kọ́lé rẹ sí orí òkè òkìtì òkìtì níbi kan tó ga báyìí, ibẹ̀ ọkàn máa yọjú wọn ni pé ọ̀dà ọ̀dà tọ́lọ́ bá tún wá sọ fún ẹ, ọkàn sí kámẹ́rà ni ó máa wò wọ́n bọ́n ṣe ń yọjú wọnú kọ́ńpàdé ẹ̀ ọ̀ ní mọ́pò rà wọn nu kámẹ́rà ní àṣẹ̀tì, ọkàn máa wò wọ́n ni. Yóò rí bẹ́ẹ̀ fún ọ lórúkọ Jésù. A ó sì máa gbé ààfin gẹ́gẹ́ bí ìlànà rẹ̀. Dìde dókòjá gbàdúrà. Àdúrà kan lágbà, táìmù ti lọ, mo fẹ́ káyọ̀ tó kú omi báyìí báyìí kẹgbọ̀n náà mi sẹ́yìn. Àdúrà kan lágbà, sọ pé Olúwa dójú ti àwọn ọ̀tá mi. Jẹ́ ká kú bàbá yìí, fi ọ̀rọ̀ ayọ̀ mi pa àwọn ọ̀tá mi lẹ́kún. Sọrí aláàánú ló nílò, olóore kan ló nílò, ẹni olùrànlọ́wọ́ kan ló nílò. Fi ọ̀rọ̀ ayọ̀ mi, fi ọ̀rọ̀ ìbùkún mi, fi àánú tó ṣe fún mi fi pa àwọn ọ̀tá mi lẹ́kùn. So rántí, so lè gbàdúrà yẹn. Ẹ bá ń jí ọmọ tó sùn yẹn, tó sùn yẹn bá ń jí. Ọyá dìde dìde. Fi ọ̀rọ̀ kíni ire mi fi pọ̀ tàbí àwọn kan kàn máa bínú ẹ láì nídìí ni. Sórí máa gbọ́ máa gbọ́. Tá máa bínú ẹ, ṣe é wà mí sá. Hallelujah o. Hallelujah o. Tá bá wá bínú ẹ, tá ń kórìíra ẹ, tọmọ ẹ bá làlùyọ, wọn máa bínú ẹ. Hallelujah o. Tọmọ ẹ bá rógolo, wọn máa bínú ẹ. So wá tó máa bínú ẹ yẹn, ìwọ máa wò wọ́n, máa tẹ̀síwájú. Sórí ó wà dé stage kan, wọ́n ó bọ sọ̀rẹ́ tipátipá, àìbá wọn sọ̀rẹ́ o. Wọ́n á tàṣì ara wọn mọ́. Mo fẹ́ kọ́ lọ́wọ́ bọ̀ dé stage yẹn, but ìwọ máa sọ pé no, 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 fi ọ̀rọ̀ mi rú ọ̀tá mi lójú. Kò ṣe mí lóore ńlá. Àdúrà, ẹ gbàdúrà. Fi ọ̀rọ̀ mi rú ọ̀tá mi lójú. Ṣe mí lóore ńlá. Àwọn kan fẹ́ lé ajáde kú ọ̀nù iṣẹ́ ìránṣẹ́, wọn ò rí alẹ́ jáde. Àwọn náà ń gbọ́ wa, ṣùgbọ́n wọn ò lè dọ́dọ̀ wa mọ́. Fọ̀rọ̀ mi rú ọ̀tá mi lójú. Ṣe mí lóore ńlá.
Ó gbàdúrà o. Ẹ gbàdúrà ẹ̀yin ọ̀dọ́. Ẹ gbàdúrà ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin. Ẹ gbàdúrà. Ọ̀rọ̀ mi fi rú ọ̀tá mi lójú. Ìtumọ̀ ẹ̀ ni pé a gbé nǹkan gbẹ̀yìn ọ̀tá rẹ. Ó ti rò pé ò lè jẹ́ èèyàn, pàpà jẹ́ èèyàn. Ó ti rò pọ́rọ̀ ayé rẹ̀ ò lè dá, pàpà dá, pàpà dá. Ó ti rò pé ò lè rí gbígbé gbà. Ó ń sọ pé òun ò lè ọ jáde kúrò ní ayé. Ọlọ́run á dá ọ lọ́lá. Gbàdúrà, ọ̀rọ̀ mi ló àwọn ọ̀tá mi lójú. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ gbàdúrà yẹn dáadáa, mẹ́ta láwà àgbà méjì sí. Tẹ́ ẹ bá tún gbà dáadáa, bí ń ṣe bá ń ṣe táago kan olùbá ń bínú. Mo fẹ́ kẹ́ ẹ bọ́ ni. Kó o débí njọ́ mẹ́jọ òní kò ní dájì. Mo ti kàn án. Kíni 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 kíni. Ṣé ẹ rí, kò sí Kírísítẹ́nì olóṣì bí, gbogbo ilẹ̀ soríire. Nígbà tá à ń fẹ́ odò yìí, mo ń fẹ́ àtàwọn ọ̀tá mi àtàwọn ọ̀rẹ́ mi kí wọ́n lè jàǹfààní. Sẹ́rí tó bá tó jò bá dọ̀tọ̀ báyìí, máa gbé katapila wà mí. Mi lówó katapila, mo á gba àwọn tán lè kó ojú odò, wọ́n kó kò sẹ́ni tó ró mi lọ́dún ìbí àwa gan gbó gbígbẹ ni, gbogbo ṣọ́ọ̀ṣì gbẹ ni. Bọ́tí n bá fẹ́ rò pé ṣé bẹ́ẹ̀ mi ti bókè odò, wàhálà àtàwọn yòókù ni, èmi ò lè ṣe. Ara ń tọ́ lọ ń rònú tí ò fi fi mí lẹ̀ fún wa máa gbọ́ wọn. Àwa ṣe bíríìjì tẹ́ ń fẹsẹ̀ rìn yẹn. Ẹ̀mí ò lẹ́ẹ̀mọ́ bí ní ọ̀sẹ̀, Tuesday and Sunday. Ṣé ìyẹn, ṣé Tuesday and Sunday yẹn látòrí ẹ̀sìn bíríìjì? Ṣé ọ̀nà mi ò sí mi tẹ̀lé gbà wọlé? Ọ̀nà mi wà, ẹ wà, ẹ gbọ́kadà gbọ̀nà Adé Ọ̀ṣun zone 2, ẹ dẹ̀ wọlé. Mo kàn decide pé gbogbo ọmọ tó ń lọ school lókè yìí, àtàwọn tó ń lọ school nísàlẹ̀, tó ń àtàwọn àgbààgbà tó ń kọjá, àtàwọn èèyàn tó ń kọjá, jẹ́ ká ṣe odò yìí. Bí mo ṣe ń ṣe bíríìjì tán báyìí náà, tá mi tún bẹ̀rẹ̀. Kí ni mo fẹ́ fi wọ́n ṣe? Èmi ò bẹ̀rù o. Ẹni tí mo bẹ̀rù nìkan lọ́lọ́run. Kò sí tó lè ṣe. Wọ́n á ní ọgbẹ́gbẹ́ òkùnkùn orí òpè. Àwọn bàbá wa tán gbàgbé òní kí náà rí mú bọ̀. Ẹ mo wà nínú àjẹ́. Wọ́n gan bóyá ìyá mi náà bóyá náà ní tẹ́lẹ̀, bóyá ọ̀sẹ̀ yí padà ní. Ìyá mi ọ̀la jẹ́ o, kọ́ ọmọ pẹ̀lú ọmọ ìyá àjẹ́. Mo kàn ń sọ ni o. Ìfò tó bá lọ gbẹgbẹ́ àjẹ́, ìyá mi náà lẹ́yẹ funfun. Kì í ṣe ẹyẹ dúdú tí ìyàwó rẹ ní, tí ìyàwó ìyá tèmi náà lẹ́yẹ kan funfun tí ó ṣà ọ́ lójú tó bá fẹ́ pa mí. Àwọn òwò náà fàjẹ́ ralẹ̀ ta ni ọ́ níbo síbo. Sátánì bàbá wọn á sọ pé ó jókòó, yóò jókòó. Kó gbọ́dọ̀ tó rà ti fún wa lórúkọ kan tó bo lórúkọ. Lórúkọ Jésù kékeré sọ̀rọ̀ dáadáa yóò wọlé fún ọ. Kíá wọ́n ti pera wọn jọ lókè odò ń bí ni o. Nbẹ̀rẹ̀ mọ́ ń gbà kọjá. Àwọn ọ̀tá mi pọ̀ nbẹ̀, èèyàn gidi náà wà nù, àwọn èèyàn gidi wà bẹ̀. Èmi ìrí tí wọ́n ń rò àwọn tó ń níbí lọ, ṣé mi ò wà dúró dé wọn? Mo bá ṣe bridge, mo ná almost 5,500,000. Ẹ dúró ṣé ìrìn tí ń fowó ṣe ni? Ṣé ìrìn tí ń fowó ṣe ni? Ṣé bí àwọn tó dẹ̀ gbógun tì mí, àwọn pásọ̀ méjì ni. Pásọ̀ méjì. Àwọn pásọ̀ yìí ní àjọ ń ṣiṣẹ́ Olúwa ni o. Kí ló dé tán náà ṣe é? Wọ́n rò pé torí ọmọ ìjọ mi mo ṣe ṣe. Àwọn aláròpin, àwọn tó ń lérò tó jinlẹ̀. Mo ṣe gbogbo nǹkan torí ìlú. Kí ẹ máa tán ṣe, wọ́n kà pè mí lórí aago ni. Hello? Ṣé bàbá wòlíì nu? Mo ní ta ni? Àwọn wòlíì yín. Níbo lẹ ti rí wòlíì? Ẹ jọ, wọ́n fẹ́ rí inú mítìn. Mo lé mi níbi mo bá dé yìí. Àwọn bíbí sáà máa ń kọjá àyè wọn ṣáá. Mo ní mítìn fún kínni? Wọ́n fẹ́ rí ẹ wá, wọ́n ti pera wọn jọ sínú mítìn. Àwọn atúhùn níṣẹ́, àwọn ọlọ́tẹ̀. Ẹni tó ẹnjìníà àwọn ọ̀lọ́nu mítì tó rò pé ń wà á kí mọ́ bàmọ́ pò ní. Mo dẹ̀ mọ̀ pò ní. Ntó láyà tó pè mí, mo sọ fún un, mo ní tán bá ń tì ọ́, ẹni tí ń tì ọ́ ò lè dá mú. Ìwọ tán wá ń tì bí ẹni pé wọ́n fẹ́ fi ọ́ ṣòfò ni. Ẹni tí ń rán sí mi ò lè dá mú. Mo ní ẹni tí ń rán sí mi ti ń tíra mi ti pẹ́. Ìjọ mo ti débì tí mo ti bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì, wàhálà ti dé. Ló ti ń bẹ̀rẹ̀ sí bá mi fa wàhálà. Ẹ̀ẹ̀mejì lọ́wọ́ afọlọ́pàá mú mi bí. Ọ wá bá mi jà lẹ́ẹ̀mẹsàn-án. Ńgbọ̀ ya ni ọlọ́pàá sọ pé tẹ́ ẹ bá tún kóra yín wá, á tiẹ̀ méjèèjì mọ́lé. Kí ló dé? Hallelujah. Ó jù mí lọ, kò túmọ̀ pé o lè dáńdarí. Mo ní ẹnìkan nínú tó ju gbogbo ayé lọ. Kí lorúkọ rẹ̀? Dárúkọ Jésù dáadáa, sọ pé Jésù. Mo lé mi ò wá mítìn o. Tẹ́ ẹ bá ní mítìn tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ pe alága Adéọ̀sùn Zone 2. Ó lè máa pé wọ́n láwọn ti pè é. Wọ́n ní olóhùn ọ̀mọ̀gbá mo ṣe bíríìjì. Mo lórí inú yín ò pé. Ẹ mọ̀ mí náà, mo lórí inú yín ò pé. Mo náà wò níbo síbo, níbo síbo. Ok, kí ni wọ́n ń bínú sí nítorí pé mo ṣe bíríìjì? Ntọ́ yẹ kí local government ó ṣe tó ń rówó ṣe, ó yẹ kí ìjọba ó ṣe ń rówó ṣe, mo wá ṣe. Ẹ mọ ẹ̀sùn tó fi kàn mí. Wọ́n níbẹ̀ ló lé ọmọ gbà wàdúrà wọn. Ìmí inú wọn kò lè ránjẹ 20,000 nù ilé rẹ̀. Kí ló lè fẹ́ kó nù ilé ẹ̀? Ntí mọ tó lè mọ, kí ló lè fẹ́ kó nù ilé ẹ̀? Oúnjẹ 20,000 kò lè rà. Wọ́n ní ọ̀nà olè mọ̀là. Ìyẹn bíríìjì tẹ̀rín. Mo ní ẹ lọ bẹ́ẹ̀ bá fẹ́ lọ, àbí? Ìkànnì wà nù wọn náà tí ò gbọ́n, bóyá àwọn tó ń sọ náà ti kó sí lórí. Òun náà mọ̀ sí légbélégbélégbé níbo sí bò. Mo ní ẹ lọ bẹ́ẹ̀ bá ti fẹ́ rìpọ́ọ̀tù mi pé mo ṣe bíríìjì fún lù ẹ lọ. And then kí náà fẹ́ gbà nù? Ok, ó lè wo lọ́wọ́ gbọ́dọ̀ wọn kọjá báyìí. Hallelujah o. Wọn á kàn mọ́ bínú àìnídìí. Ó mọ àwọn tó gbà mí lọ́wọ́ wọn. Àwọn èèyàn bí wọn náà lọ gbà mí lọ́wọ́ wọn. Ọmọ tó ṣẹlẹ̀ táwọn youth gbọ́. Àwọn youth yẹn náà bíi 50 years, 45 years, 85 years. Àwọn ọmọ ń pera àwọn youth ládé Ọ̀ṣun. Hallelujah o. Náà bá gbọ́ bí wọ́n ṣe dìde nu pé ah, bàbá tiwa lélẹ́yìí, wọ́n ṣe kóra àwọn ẹsẹ̀ tí odò nu. Ẹ á ní mọ̀ dá sí o, wọ́n ní wa lọ jókòó mi. Ah, ọjọ́ ìmú tó mọ̀ pé mo èmi náà láwọn èèyàn lẹ́yìn. Bọ́n ṣe lọ ojú odò nu, wọ́n bá ń pè wọ́n jọ sọ ní ọyọ́ ẹ má bọ̀ yín lálọ́dọ̀, ẹ má bọ̀ mí, ẹ má bọ̀. Mo ní wọ́n lọ mọ́jọ́ fún ni wọ́n sọ ní o. Ọ̀hún wá o, kò sẹ́ni tó jáde nínú wọn. But kí là ń bínú ara wa sí? Wàhálà ta nílẹ̀ Yorùbá nù o. Ìní Yorùbá ò ṣe nísinmi. Tọ́mọ ẹ bá kọ́lé, àìdá kan sọ pé ó lè ní tàbí yàwó ni. Ẹ lọ wọ́n ọmọ Yíbò. Wọ́n ì ṣe. Tẹ́ ẹ bá wo Yorùbá ni wọ́n ń gbàbọ̀dé fúnra wọn. Tọ́ bá fẹ́ mú ẹnìkan sìn Yorùbá náà dẹ, wọ́n gùdù nù yẹn. Kí la fẹ́ ṣe lè fún? Ẹdún ṣèpè Awólọ́wọ̀ ní ń jà wá ni. Àbẹ́gun Ádámù àti Éfà. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà. Gbogbo bí àwọn ọ̀tá yín farapamọ́ sí, Olúwa finá rú wọn jáde. Iná ikú, iná stroke, iná wàhálà, iná ìpọ́njú, Olúwa fi rú wọn jáde. Àdúrà. Gbogbo bí àwọn ọ̀tá mi farapamọ́ sí, Olúwa finá rú wọn jáde. Bó sọ pé iná ikú máa rú wọn jáde, iná ìpọ́njú máa rú wọn jáde, iná òṣì máa rú wọn jáde, iná rú wọn jáde. Gbàdúrà. Lọ́kùnrin lóbìnrin yín ń wí lọ́tà rẹ ni èèyàn ni. Iná Olúwa rú wọn jáde. Iná rú
Jáde. Àwọn ọ̀tá ọmọ rẹ ń kọ́, ọ̀tá ọkọ rẹ ń kọ́, ọ̀tá ilé rẹ ń kọ́, ọ̀tá ibiṣẹ́ rẹ ń kọ́, iná rú wọn jáde. Níbo ló farapamọ́ sí? Ṣé gbangba náà wà ní iná máa rú wọn jáde? Máa wá wọn kàn. Àwọn ọ̀tá mi, àwọn tó ń yọ mí lẹ́nu, ọ̀yá máa wá wọn kàn. Iná rú wọn jáde. Ọdún 10 láàrin rántí, ó dàbí àná, ó dàbí àná, kò rọrùn, ó dàbí àná. Ọdún 10 rèé lórúkọ Jésù Olúwa wa.
Ìkẹta rèé, àgbà á máa lọ ilé báyìí. Ẹ dáwọ́ rẹ, tẹ bá dáwọ́ rẹ tán, ilé yín asáǹṣe àyájọ́ ọdún 10 lọ́wọ́. Kò ṣẹjọ́ wẹrẹ mọ́ o. Ìrẹ̀rùn owó dìde fún yín ni o, àánú dìde fún yín ni o, ojú òtún tí ì mọ́ o. Ọ̀tá rẹ̀ ń wẹ̀ ohun ọbẹ̀ ọ̀bàdì. Sọ pé Olúwa, jẹ́ kọ́tà mi ó rí ìṣerere mi. Àti ọ̀rẹ́ bí ọ̀tá, àti ọ̀rẹ́ gangan, jẹ́ kí gbogbo ayé
kan rí ṣe rere mi. Àdúrà. Ẹ máa rí ṣe rere mi. Ẹ máa rí ṣe rere mi. Ẹ̀yin ọ̀tá ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá, ẹ̀yin abínú ẹni, ẹ rí ṣe rere mi. Ẹ ní pa mí, mi ò ní kú. Ẹ rí ṣe rere mi. Ẹ ní rọ́mọ mímú, ẹ ní ráyà mímú, ẹ rí ṣe rere mi. Lórúkọ Jésù ní a gbàdúrà.
Mo bẹ̀rẹ̀, kò sí aláfọ̀rọ̀lọ̀. Mi ò ní father and the Lord. Ìwọ ló mú mi dúró títí dàsìkò yìí tí mo dẹ̀ mọ̀ pé ó pa mí mọ́ títí gbogbo ọjọ́. Ṣùgbọ́n mo ní ìwọ Jésù. Torí ẹ̀ mo ṣe gbàdúrà fún àwọn èèyàn mi lénìí pé kí ẹ jọ̀ọ́, kí ẹ jẹ́ kí oṣù kan rí ìyanu tiwọn. Ẹ jẹ́ kán rí ìgbéga tiwọn. Ẹ jẹ́ kí ọ̀tọ̀ padà lẹ́yìn wọn. Ẹ jẹ́ kí ayọ̀ àjẹǹjẹ tán wọlé tọ̀ wọ́n.
Bàbá, lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Ìgbà tó bá fẹ́ rẹ̀ mí, ẹ̀mí yẹn á tún wá láti inú mi pé ó sì máa borí ìṣòro yìí. Ìgbà tó bá fẹ́ sú mi, wọ́n plan civil defence fún mi, wọ́n oríṣiríṣi náà plan fún mi. Màá jókòó pé kí ni mo ṣe fáwọn èèyàn yìí? Olúwa sọ pé àní ó tẹ̀síwájú, olùtùnú òde ọ̀run. Mo fẹ́ kí ẹ tu àwọn èèyàn mi nínú, kí ẹ yanjú gbogbo ogun àti ìṣòro wọn.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹni tẹ́ bá pàdé tí ọ̀rọ̀ yóò fi dayọ̀, ẹni tẹ́ bá pàdé tí ọ̀rọ̀ ọmọ yóò fi dayọ̀, ẹni tọ́mọ yóò bá pàdé tí òkìkí rẹ̀ ó fi kàn, ìwọ náà lẹni náà tí yóò kọ́kọ́ gbé orúkọ bàbá rẹ̀ sókè.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Mo wá gbàdúrà fún gbogbo yín, ìdè tó wà lára yín kó já, ìdè àìsàn kó já, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òkun kó já, gbogbo bí a fi ògo yín pamọ́ sí àti ẹ̀yin ológo,
Olúwa já gbogbo ìdè náà.
Ẹ làlùyọ. Ìwé ijọ́ mẹ́jọ òní tẹ́ẹ̀tún mú iyọ̀ wá. Ah, mo gbàdúrà ẹ máa fi rọrí látòní lọ.
Bọ́sẹ̀ sọ̀rọ̀ alẹ́ bára ẹ máa fi rọrí, ẹ mú wa ọjọ́ 8. Mo gbàdúrà, gbogbo adùn tẹ̀ ń fẹ́ láyé, mo pa á láṣẹ. Kó wọlé tán yìí lórúkọ Jésù. Gbogbo àwọn èèyàn mi l'abroad, ní diaspora, mo gbàdúrà pé kí Olúwa kó fi ọwọ́ agbára rẹ̀ kó fi gbé wọn sókè tètè. Lórúkọ Jésù ló ṣe bẹ́ẹ̀. Ẹ ní kú, ẹ rògòlò, wọn ò ní fòkun yín tẹ́lẹ̀ wálé. Gbogbo wa pọ́nni lójú, bàbá gé dànù. Ayọ̀ wọlé tọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ lóyìnbó tí ò sówó, Ọlọ́run tó ní miracle lọ́wọ́ kó perform miracle and wonder lórí ọmọ yín, lórí yín. Bàbá ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú ó sì fún yín. Ìjọ Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish, ó yá, dìde kó o máa sáré nínú ògo, nínú pípọ̀ sí, nínú ìyanu, nínú ìṣerere, nínú àlùyọ. Dìde kó o máa sáré. Ìpè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kò gbọ́dọ̀ kú. Iná ìpè ṣẹ̀ṣẹ̀ tán ni kò gbọ́dọ̀ kú. Bàbá, ẹ pa wá mọ́, ẹ yà wá lẹ́nu. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ jẹ́ ká jókòó.